Áńgẹ́lì wí jẹ́ kọ́ mọ́ mi, jẹ́ kọ́ mọ́ mi.
Arábìnrin, Madam Singer.
Ndo alpha.
Mo fọ́ o.
Kò easy. Mo ṣáà try.
Ah, ó kọjá try because you are a fantastic singer. Soprano yẹn nìkan ni mo kàn ní issue pẹ̀lú.
Kí ló ṣe?
O mo fẹ́ máa scream láwọn ibì kan bẹ̀. You know, ó kọ́ bẹ́ẹ̀ pé òun ṣe mezzo soprano and we are doing a contemporary song, it's not a classical.
Tá ò bá kọ́ sókè ń sí ẹ máa láà kọ́ sókè, a tún kọ́ sókè ẹ tún láà scream. Ẹ wo.
Ire tó mi sọ pé o ti scream jù, nǹkan tí mo sọ fún ẹ ni wípé.
Darling.
Ah, ẹ káàbọ̀ sir.
God bless you.
Amen sir.
Tómi ṣàlàyé gbogbo gbà fún mi. Yeah, baby. How are you? I know, I can see that. Ẹ ṣé o. Ọlọ́run máa kún yín lọ́wọ́.
Kò tọ́pẹ́ sir.
Darling.
Yes, baby.
How are you? I'm fine.
Ẹ ti ṣetán.
Ah, a ṣe ṣetán ni.
Okay. Okay. Okay, ṣé kí n dúró de ń ta kí sáré parí nǹkan mi tí wọ́n ń ṣe?
No, we are through already. We are through.
A ti ṣe tán.
Engineer, mi mo bá ṣe máa ṣe o, mo ń ro ìgbà tẹ́ bá máa gbà mí láyè kí wọ́n á ṣe gospel.
Sir.
Ah!
What's that?
Nothing.
What's that? I can see.
Ẹ jọ̀ọ́, ṣé singer lẹ́yìn ni?
Díẹ̀ kọ́. Ẹ má dá lóhùn.
Iṣẹ́ ìránṣẹ́ la pè é sí sir.
Ẹ má dá lóhùn.
Thank you very much, sir.
You're welcome, sir.
Thank you.
God bless you.
Amen, sir.
Indo.
Amen, sir. Yeah.
Thank you.
You're welcome. You know, just put more effort. You are going places.
Thank you.
Thank you.
Yeah. You're welcome, sir.
That's huge. Thank you. God bless you.
Amen, sir.
All right.
Thank you.
Ẹ ṣé gan, sir.
Bye-bye.
Bye-bye.
Ooo, ìyàwó mi, kí ló ń ṣe àfún? Ìwọ ló ní nǹkan ẹ̀, ara tó bá wù ẹ́ ni kò fi dá. Mo mọ ọmọ tí mo bí, sórí bó ṣe wà yìí, bàbá ẹ̀ ló fi gbogbo ìwà jọ.
Ah ah.
Lórí bí bàbá ẹ̀ ṣe ṣe gangan nìyẹn.
Ah ah.
Sórí bó ṣe rẹ́rìn, ẹ̀rín gangan ni bàbá ẹ̀ fi wí ní àtì mi nígbà tí mo máa fẹ́.
Mommy.
Yes, bó ṣe rí nìyẹn, bàbá ẹ̀ ló fi ìwà jọ. Ìwọ wọn àti bàbá ẹ̀ ò yàtọ̀ síra wọn. Ẹ wò lọ́jọ́ ìgbéyàwó yín paṣ, Sunny Adé ló máa wá play.
Ah, Mummy.
No. Àwa ló yẹ ká decide àfi àwa ni. Èmi rò pé bóyá Evangelist Tọ́pẹ́ Àlàbí ló máa ń ṣeré fún wa.
Èmi náà rò bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan táwọn klọ́ọ̀bù mi fẹ́ ni mo bá wọn fẹ́. Àwọn náà sọ fún mi pé Sunny Adé làwọn fẹ́ kó wá play. Wọ́n ní nítorí pé ìyàwó títí ẹ̀ tún fẹ́, ó tún wá jẹ́ pé olórin.
Oh.
Ẹni táwọn fẹ́ kó wá play nìyẹn.
Tó bá máa ṣe ṣe ni bóyá kóun náà dẹ̀ ṣeré fún wa jẹ́ ìfúnra ẹ̀.
Mm-mm. How is that possible?
Òun láláyẹyẹ jọ yẹn.
Ọmọ mi má dá lóhùn.
Ẹ jẹ́ ká gbàdúrà. Father Lord, we bow our heads in your presence today. Bíbélì wí pé ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Arákùnrin àti ìyáàfin Bọ̀dé Abímbọ́lá,
Pastor.
ǹjẹ́ ẹ ṣàkíyèsí bóyá bí Bíbélì ṣe sọ̀rọ̀ yẹn ó ń tọ́ka sí specifically gender kan, yálà ọkùnrin àbóbìnrin?
Rárá, Pastor.
Rárá o. Kò sọ bẹ́ẹ̀.
Not at all.
So ó dẹ̀ dá yín lójú pé Bíbélì ò sọ bẹ́ẹ̀.
Yes, sir.
Hallelujah. Obìnrin ni Esther. Esther ni Ọlọ́run lò láti liberate the whole nation. Nínú Bíbélì mímọ́, obìnrin ni Deborah. Deborah ni àwọn ènìyàn sọ pé tí kò bá ṣíwájú ogun àwọn ò ní lọ. Obìnrin ni Hannah. Hannah ló bí Samuel. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé ẹni ìríjú Ọlọ́run ni Samuel yìí ṣe. So why are we discriminating? Èwo ni kì í ṣọmọ? Tó túmọ̀ sí pé gbogbo àwọn èèkàn ayé yìí, àwọn ènìyàn ńláńlá tó wà láwùjọ, ṣé bí obìnrin ló bí wọn? Kí ló wá dé? Kí ló dé?
I keep telling her not to listen to what people are saying. Kò kí ń gbọ́. Èmi ò ní problem pẹ̀lú pé obìnrin la bí àbọ́kùnrin la bí. Mi ò ní problem pẹ̀lú yẹn rárá, but kò gbà mí gbọ́ rárá.
Ẹ gbọ́.
Pastor, rumors tí mò ń gbọ́ káàkiri, òun ló ń bà mí lẹ́rù, Pastor.
Hallelujah.
Obìnrin kan wà ní ọ́fíìsì ẹ̀, òun àti ẹ̀jọ́ ń ṣe wọléwọ̀de and I'm not happy. Èmi dẹ̀ ti feel pé bóyá torí pé mi tí bí ọkùnrin fún, òun náà ṣe jọ ń rìnrìn kùnrin. Ẹ mọ̀ torí ẹ̀ lẹ́rù ṣe ń bà mí, it's not my fault, sir.
Ṣé ti rí? Irọ́ tó jìnnà sóòótọ́ ni.
Ní òótọ́, obìnrin tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, colleagues lèmi àtẹ̀jọ jẹ́, arábíṣẹ́ ni, a kàn close, but kò sí ọ̀rọ̀ fífẹ́ láàrin èmi àti ẹ̀. Mo dẹ̀ sọ fún ìyàwó mi pé ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, má gbọ́ nǹkan tára ta ń sọ, kò tiẹ̀ fẹ́ gbọ́ ti tèmi rárá. Ó kàn misbehave nílé, ṣe gbogbo ẹ̀.
Ṣé ẹ̀yin mọ̀ pé obìnrin ló nílé? Beautiful. Ẹ má listen sí àwọn agbọ́ yìí sọ yìí. Ibi tó bá dùn lèṣù máa ń fẹ́ wọ̀ kó babẹ̀ jẹ́. Ẹ má gba èṣù láàyè, ẹ má lé Jésù kúrò nínú ilé yín. Ilé tí Jésù gbé.
Ilé ayọ̀ ni, ilé ayọ̀ ni, ilé ayọ̀ ni, ilé tí Jésù ń gbé, ilé ayọ̀ ni.
Baby.
Yes.
Mo rí gift yìí lára àwọn gift yẹn, wọn ò dẹ̀ tí ì já.
Wọn ò lè kọ́ nǹkan kan síbẹ̀. Ta ló fún wa?
Mi ò mọ. Gift náà gan kàn fúyẹ́ bákan.
Bóyá wọ́n fi candy síbẹ̀ fún ẹ.
Èmi jó ní ìjọkújọ. Já àwùjọ.
Ah, CD. Ah.
CD.
Just for you.
Me?
No. Maybe me.
Maybe you. Oh, just for you.
Eh, no.
What's this? Just for you. You.
Bóyá èmi ló máa jẹ́.
No. Oh, indicate bóyá wọ́n kàn sọ pé just for you.
Ẹ àṣebọ́n.
Ta ló ń bá wí? Ìwọ àbí mi?
So kí ló sọ fún mi? Ó ní ò lè fẹ́ mi mọ́. Nígbà tó ti ṣe bó ṣe wọ́n ó ṣe blue black tó ti jẹbẹ̀ tán, wọ́n sọ wípé ò fẹ́ mi mọ́. What's that? Kí ló sọ fún mi? I don't understand.
Karo, kí ló tó lè understand?
Understand kí ni?
Karo, see, I am a born again now. Mo ti di àtúnbí nínú Jésù.
So ìgbà tó wá dàtúnbí, Jésù wá ní kó má fẹ́ mi mọ́ àbí?
Wọ́n kọ́ ni mo mean pé iṣẹ́ èṣù àti ẹ̀ṣẹ̀ mi mo ti kọ̀ sílẹ̀.
So èmi lè ṣe, èmi lè ṣe. I don't understand. Báwo ló ṣe máa sọ pé ò fẹ́ mi mọ́? Kí ni mo ṣe fún ẹ?
Karo, I'm I am so sorry, mi ò ṣe mọ́, mi ò ṣe gbogbo nǹkan yẹn mọ́.
Ṣé Jésù ní ká má fẹ́ra ni? Okay. O ṣe mọ́?
No.
Fine, good. Èmi náà, ayé ò jà mọ́, ayé ò pariwo mọ́. Fine, it's good. Ó ṣe mọ́. But nǹkan tí mo fi jóbìnrin máa jẹ́ kó yẹ. Nǹkan tó máa fi fẹ́ mi, tó máa fi rá bàbà, tó máa bẹ̀ mí máa jẹ́ kó yẹ. Wàá gbà, èmi àti ẹni.
Karo, why are you taking everything personal? Why? Why is she taking it personal? Mo sọ fún un sìn. I am born again now. I don't know, but èmi ló máa fẹ́ jẹ́.
Báwo ló ṣe mọ̀ pé wọ́n ní wọ́n kọ́?
Ó kò important. Ọ̀gbẹ́ni, mo jẹ́ gbàgbé just for you tó wà ń bẹ́ kó.
Ah, easy.
Easy kẹ̀. I'm not gonna take it easy with.
Mo ti ṣe wàhálà látàárọ̀.
Ah, gbàgbé, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ wàhálà gangan ni.
Bí ó ti rẹ̀ mí.
Má jẹ́ kó rẹ̀. Come on.
Baby.
Sometimes pastors can be naughty too, especially behind a closed door.
Yeah, yes, bro.
Baby.
Baby.
Yeah, how are you?
Ah, ìgbà tí mo wẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ò rí ẹ, ṣe ní kí wá wẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Mo ń gbọ́ sound kan pálọ̀ ń bí ni wọ́n fi pé bẹ́ẹ̀ àwọn gadgets wà ti tán.
Sound? No. A pa gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan àbí?
Ẹ bọ̀ ilé wà ti tán mi mọ́.
Kò sí títàn.
Mo ṣe pàǹsì.
Let's go back to bed.
Mo ṣe ṣe mi gan ara mi. Báwo ló kí ló ìgbà lórí position fọ́tò yẹn?
No, Mi ò rí position ẹ. Tó ṣe wà náà nìyẹn.
Okay, bóyá ojú mi.
Baby, let's go. I'm tired. Oh.
Nígbà ọ̀dá, nígbà ọ̀pọ̀, nígbà tó le, nígbà tó rọ̀, bójò bá ń rọ̀, bórùn bá ń rọ̀, máa bá ẹ lọ.
My love, ayé mi, ìfẹ́ ọkàn mi, mo rí gbogbo ìdààmú ẹ lórí ọ̀rọ̀ CD láti jọjọ́ ẹ̀. Okay, o rò bí past ẹ ló hàn tẹ àbí? Forget about your past. I'm your present. I'm your future. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀yìn ó ti ṣẹlẹ̀. Kò sẹ́ni tí ò ní past o. So why you disturbing yourself? I love you. Down from the bottom of my heart. I mean it.
Baby, I love you.
I love you too.
I love you so much.
I love you too. I love you. Stop, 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 jọ̀ọ́. Ṣé tí bá ti lóyún mẹ́fà náà bó ṣe máa gbé mi nìyẹn?
Tó bá lóyún ọmọ 10 lẹ́ẹ̀kan náà, àbí 20, màmá gbé ẹ bẹ́ẹ̀.
Ta ló fẹ́ bí 20? Oh, stop, stop, stop it.
No, no, no. Tó bá lóyún 20 lẹ́ẹ̀kan náà, màá gbé ẹ.
Oh, ma, don't come with that. 20, uh-huh.
Yes.
20, how?
Yes.
No, that's too much.
I love you all my life.
I love you too.
You are everything.
I love you, baby. You don't know how much I love you, do you?
Ó dà pé mo ní idea of how much you love me.
Really?
But whichever way tó bá fi love me, no matter how much, mo fẹ́ kó lọ mọ̀ pé mo love ẹ more. Whoa.
Yeah. Ṣé pé mo try, mo tún kéwì fún ẹ nìyẹn o.
Irun orí wọn kòkó mórí, ọkàn mi wọn kòkó
Do you like it?
I love it.
mọ́ ìfẹ́ mi.
I love you, my baby.
Kì í ṣe pé mi ò rẹ́yẹ rí, àmọ́ tọ̀kí yàtọ̀ láàrin gbogbo ẹyẹ. Kì í kúkú ṣe pé mi ò rẹ́jò rí, ṣùgbọ́n níní tiẹ̀ sunwọ̀n lẹ́jọ́.
Okay. So,
Tó bá jẹ́ torí ìfẹ́, mo lè takò tó dópin lékè.
do you like the song? Ṣé mo gbọ́ Yorùbá díẹ̀?
Àní tó bá jẹ́ torí ìfẹ́, mo lè pọ̀ ṣẹ̀ṣẹ̀ dẹ̀gbẹ́.
Yes.
Ah, baby, it's too loud. Ó jẹ́ ká.
I want it. This is my house.
Oh, ṣé fẹ́ máa disturb newborn?
Kí n lọ pọ̀ta mọ́rin wá lọ́wọ́ òrò lákè òkun Ṣàngó àpáta pìtì.
Ìyàwó ẹ̀ kọrin. Ṣé mi mò ń sọ̀rọ̀?
Ní wọ́n yẹ kó sọ pé Jesus apatapìtì.
Ẹni bí ọkàn mi,
No, forgive me, forgive me.
ọkàn mi mọ mi ìfẹ́ rẹ.
Easy, easy, easy. Rọra gbẹ́sẹ̀ bẹ́ẹ̀, gbẹ́sẹ̀ sókè. Nurse, nurse, please. My wife. Honey, honey, easy, eh?
Oh, okay.
Leave her alone.
Well,
Now let's go. Move by. No, you can't go with us. Àwọn ẹrù ọmọ ẹlẹ́mà ní láti bá wa mú wá síbí.
ẹrù ọmọ, ẹ ṣé mo lè bá wọn mú débẹ̀?
No, you can't. You can't. Don't worry. She'll be fine.
Honey, honey, you'll be fine, okay?
She'll be fine, yeah.
I love you.
Sorry. Oh, sorry.
Father Lord, please, I commit my wife into thy hand. Father, please.
Oh. Oh, congratulations.
Thank you.
Yeah, the operation was very successful. You have your wife and your bouncing baby girl.
Thank you.
Congratulations.
Thank you, sir. Thank you, doctor. Please, please, can I see her now?
No, you can't. So she She has to rest, so you may have to have your seat. You'll see her soon.
Okay.
Thank you.
Okay, but doctor, is she fine?
Yeah, she's fine.
And the baby?
She's so fine.
Thank you, sir.
Okay, congratulations.
Thank you.
Congratulations, sir.
Thank you. God bless you. Thank you, Lord. Thank you, Father. Thank you. Thank you, Jesus. I just want to say, Baba o, ẹ ṣé. I just want to say, Baba o, ẹ ṣé. Àtọ́dá ayé lẹ́yìn tiwa, ká tó dá ọ̀run lẹ́yìn tí ń jọba.
Yeah.
Mọ́mì, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀.
Oh, èmi nìyẹn o. Ah, ẹ jọ̀ọ́, ilé ti yá.
Ilé kẹ̀.
Ṣáà ti gbìyànjú ni.
Ah,
Láti jẹ́ òun ti wá mójútó ọmọ.
Màámi, ṣọmọ yín ti sùn ni?
baby.
Ah, ó ti sùn.
A dúpẹ́.
Mo ti rẹ̀ tẹ́. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ọmọ mi, ẹ ń fi bí pọ́ ọmọ mi o. Ẹ má fi bí pa o.
Màámi, ó dà pé ìmọ̀ràn ọmọ tẹbí.
Ẹ irú ọmọ wo?
Ṣé mo kọ́ ọmọ yín jẹun ṣá?
Ẹ jọ̀ọ́, ṣó tí ìjọ odindi màlúù tán ni? Mélòó ló ń jẹ tó ń jẹ? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tọ́jú ẹ, má fi ìyà jẹ ọmọ mi o. Ah,
Grandma, ẹ rọrùn mi ni.
báwo lọrùn ẹ ṣe rí?
Mọ́mì, kò sẹ́ni tó ń fẹ̀tọ́ ẹ̀ dùn. Mo ṣẹ̀ṣẹ̀ rí i pé gbogbo nǹkan ló fi jọ yín ni. Àfi bí pẹ́ ń sá lọ, ẹ̀yin ló wá wáyé.
Exactly.
Bí pa àkọlà bí nǹkan wa.
Ẹ ṣe ìta lẹ fẹ́ kó jọ tẹ́lẹ̀, èmi náà ló gbọ́dọ̀ jọ. Ẹ ti bí èmi, ìgbà tẹ́ bá máa bí mi sí, ọkọ mi ló kù tẹ́ máa bí. Ọkọ mi lẹ máa bí nísìn.
Mọ́mì,
Àwa lọkùnrin bẹ́ẹ̀ ni.
àfìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ ẹ lójú ọmọdé.
Jọ, ṣé ọ̀rọ̀ kan ni mo sọ ìyàwó mi?
Grandma, ìwé má worry.
Ṣé mi ò rí sọ?
Ẹ ò màámi, ọ̀rọ̀ tẹ́ sọ kúkú dáa. Èmi ò dẹ̀ mind. Ṣé rí láfta ilé ọkùnrin méjì ni máa fún yín papọ̀ lẹ́ẹ̀kan náà, ìbejì.
Níbo?
Gbáyìí ọmọ ní ẹ ọjà rẹ.
Báyìí ń bo ìbejì méjì, ọkùnrin méjì. Ah, bóyá ẹ máa mú kọ̀ọ̀kan nìyẹn o, àwọn amúkọ̀ ìwọ náà amúkọ̀, ẹ dẹ̀ máa ṣe bùkátà wọn. Ẹyọ kan ni mo fẹ́ bí lẹ́yìn ilé.
Èmi fẹ́ bímọ sí o.
Ẹ jọ, ń torí Ọlọ́run, má wọ̀n fèmí o. Èmi àtọlọ́run lẹ́lẹ́jọ́, iye tọ́lọ́run bá ti yọ̀ǹda fún mi ní kábí o.
Mọ́mì, ah, ẹ gbà mí.
Ilé ti yá,
Iṣẹ́ ìṣúfẹ́ lọ náà ni.
mò ń lọ. Ṣé mi ìgbìyànjú tó ni?
Grandma,
Mo ti lọ tán gan pàápàá.
jókòó dọ̀la.
Kò dọ̀la, ilé yá mi o.
Get me the car key, let me drop her.
Grandma, ṣẹlẹ̀ bí àwọn àfi.
Madam, orin tẹ ṣe láti ẹ̀jẹ̀ ká ètè release ẹ o. Ọlọ́run.
Okay. Tí àrólé yẹn.
Ọlọ́run mi ṣeré èyí tá a ṣe láti ta jálẹ̀ àwọn èèyàn ń gbọ́nú bíi pure water ni o.
Are you for real?
For real kẹ̀ ibẹ̀ lẹ́wà. Àwa làwọn à ń gbòòrò táwọn bó ṣe ń lọ, madam. Ọlọ́run táwa yẹn ń jùlẹ̀ báyìí. Ọkàn bọ́ yẹn ń ṣeré fẹ́fọ̀ ni wọ́n ń bùsùn ni. Ọlọ́run.
Manager, ẹ̀mí nẹ̀.
Ẹ madam. Àmì ọlá yín náà ni Ọlọ́run.
Ẹ kò sí problem.
Ọlọ́run.
Kò sí problem.
Ó tún ṣe ní pé èmi dẹ̀ wá ń ro nǹkan kan. Ṣe rí tábà yẹn ń jù sí gbòòrò sí yẹn mọ̀ bọ́ ti ń bò jẹ. Ṣe rí tábà ṣe last yẹn tá a máa rí díje ẹ fẹ́ ká jẹ́ kí fídíò jáde pẹ̀lú ẹ̀. Ó ti yé yín.
That's true.
Ẹ mọ̀ kọ́ tí ń jẹ́ ọ́díò yẹn sìn tá a máa jù pẹ̀lú fídíò yẹn báyìí ó kàn máa jẹ́ punching on favour.
It's true.
Wọ́n máa bù só ni.
Yeah. Títí next month ó yẹ ká a máa wá nǹkan ṣe sí. Because èmi gan ti ń rò pé ó yẹ ká ti ṣiṣẹ́ lórí rẹ̀.
Congratulations, sir.
Thank you, doctor.
Ká dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé cesarean section yẹn wà successful.
Glory be to God.
But just one thing, medically á dáa kẹ́ put a stop sí bí àwọn yín ṣe ń lóyún tó ń bímọ incessantly yẹn. Ṣé mọ̀ pé cesarean section náà la máa ń ṣe fún wọn? It's not good. It's not good for her. Not again.
Doctor, àlàyé ọ̀rọ̀ yín yé mi dáadáa.
Sir.
In fact, ó yé mi ju bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ lọ.
Okay.
Ju tèmi náà fọ́, mo ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. And téèyàn bá ní jẹ́ abáramọ̀rẹ́ jẹ́, I have to be thankful to God. Kí lèèyàn tó ń fẹ́? Àti bímọ dáadáa. Ọmọ ẹlẹ́kẹta ṣáà ló bí.
Èwo ló bí o? Obìnrin. Ṣíò.
Ọ̀rẹ́ mi, ṣé ò sí o?
Má dá wọn lóhùn, oníranù ni wọ́n.
Àwọn wo nìyẹn?
Ìyàwó díẹ̀ kọ́lá ni, ó tún bóbìnrin. Lẹ́yìn tó ti bóbìnrin méjì.
Bó ṣe lè wù kó rí, ó yẹ kó tiẹ̀ kí wọ́n kó ayọ̀ ọmọ náà.
Jọ, irú ayọ̀ wo ni mo fẹ́ kí wọn? Sọ fún mi. Irú ayọ̀ wo ni mo fẹ́ kí wọn pé ó bóbìnrin lẹ́yìn tó ti bí méjì, ó tún bóbìnrin ṣì kẹta?
Òun kọ́ lọ lọ́hùn, ṣé bọ́lọ́hùn ló fún un.
Mi ì sọ pé òun lọ lọ́hùn, àmọ́ gbogbo nǹkan ló létò, àsìkò ní gbogbo nǹkan. Èmi ò lè lájú mi lẹ̀ kí n jẹ́ kí tàlùbọ̀ kó kọ́mọ kan wá bá yọ tèmi jẹ́. Ìjọ wo mo fẹ́ láàrò ilé ọmọ ọmọ? Ìgbà wo mo fẹ́ ni?
Ọlọ́run àṣẹ.
Ọlọ́run àṣẹ. Wo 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 wo, ó ti dá níbi tá a dé yìí, èmi àti ẹ àti dáná ni o.
Irú erékeré wo ni ẹ? Èmi àti ẹ àná. Irú àná kí ni?
Àná kí ni? Díẹ̀ kan lá máa fọ́mọ ẹ, máa fọ́mọ ẹ ṣe ìyàwó.
Díẹ̀ kọ́ la máa fẹ́ Díọlá tèmi.
Ẹ Díọlá lè bọ́kùnrin fún mi.
A fẹ́ Díọlá tèmi.
Bẹ́ẹ̀ni.
Díọlá tèmi.
Bẹ́ẹ̀ni.
Ó dá, mo ti gbọ́ ẹ, tó bá ti gbọ́ jáde kó pè mí.
Èyí tí mo sọ yẹn, ṣé kò sọ̀rọ̀ nù?
A máa sọ ìtókù tó bá yá.
Láago mélòó la fẹ́ máa sọ? Èyí tí mo sọ yẹn gangan ni kò múrò o, òun ló ṣe kókó o. Kò sí tó ní amádànà, ọ̀rẹ́ wa máa fi gùn lọ́gbọ́ọ́rọ́ ni. Máa jẹ́ kẹ́nìkan wá kó bá mi, kó máa bóbìnrin jọ, kó máa bóbìnrin jọ. Ó tún bóbìnrin. Ọlọ́run má jẹ́ ń dárùn. Kò sọ́kùnrin lára ẹ̀ nìyẹn o.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
God is wonderful.
Yes, the God we serve is so wonderful. Orí altar call yẹn mo ti rí pé God is so kind.
Yes.
Because he is always good.
Yes.
At all times.
Yes.
Ah, Deaconess, Ṣàlàfíà ni. How are you?
Ah, ẹ má bínú.
The Lord be with you.
Amen, sir. Ọdẹ sir, ẹ ti dé tipẹ́.
Ó ti ṣe díẹ̀ náà tí mo ti dé.
Ah, ẹ má bínú sir. Mo sáré lọ sọ́jà ni sir. Ẹ ra sir. Bàbá for the girl, sir. Ẹ ra sir. Ẹ wò, ẹ má gbàgbé kẹ́ ra jáṣọ́lẹ̀ o.
Kí ló dé tí máa ra jáṣọ́lẹ̀?
Ẹ máa nídìí ẹ torí táwọn obìnrin yẹn tán bá bẹ̀rẹ̀ sí ní dàgbà sí, táwọn ọmọ yín bẹ̀rẹ̀ sí ní dàgbà sí, káwọn boys má máa lọ disturb. Ẹ dẹ̀ mọ̀ pé Jésù ò fẹ́ rú ẹ̀. Ẹ ra sà, all right sà, ok, mò ń bọ̀ sà.
Deacon.
Oh,
I am so sorry. I have to run along now.
Bí mọ́mí ṣe ń wọlé yẹn, ó fẹ́ lọ dáná ni.
Mi ní lè dúró jẹun because mo ní something very important tí màá láti attend sí. Wọ́n á dẹ̀ ti dáná fún mi nílé.
Okay.
So I have to go.
Oh, no problem.
Olúwa Ọlọ́run wa.
Jésù ó ṣe tó para wa. Ah,
Mọ́mí.
Daddy.
Mọ́mí.
Daddy.
Kí ló fa bàbá for the guest ẹ pé pásítọ̀ lẹ́ẹ̀kan?
Ah, èmi kàn ń kí wọn ni.
Ẹ̀ ń kí wọn. Ṣé ẹ̀yin ò observe kankan?
No.
Ṣé ẹ̀yin ò rí attitude wọn lẹ́ẹ̀kan kó change?
Mi ò rí.
Ẹ̀yin ò observe rárá?
No.
Ẹ observe kankan?
No.
Inú bí wọn díẹ̀.
Inú bí wọn.
Inú bí wọn díẹ̀.
Ìbọn kò yẹ kínú bí wọn náà. Èmi kàn kí wọ́n tèmi ni, mi mean anything.
Inú wọn ò dùn. Inú wọn ò dùn.
Ẹ bọ̀ tí ẹ má bínú pásítọ̀, why tínú wọn ò dùn? Ẹ gbogbo lọ́mọ náà.
Gbogbo lọ́mọ.
Àwa náà ṣáà ń bí ọkùnrin àbọ́kùnrin, a dẹ̀ blame Ọlọ́run.
Mi ní kò ṣe gbogbo lọ́mọ, kò dẹ̀ sí tí ò ń ṣọmọ. Atọkùnrin àtobìnrin, ọmọ náà ni.
Yes.
Ṣùgbọ́n bá a ṣe gbà ó ṣọ̀tọ̀tọ̀. Ọ̀rọ̀ yẹn bí wọn nú díẹ̀.
Mọ́mì, gbogbo lọ́mọ.
Gbogbo lọ́mọ ìranu wo ló ń bá mi sọ? Má bá mi sọ irú ẹ̀ mọ́ rárá rárá. Kí ni ìtumọ̀ yẹn? Tẹ́mi ò bá bí wọ́n lọ́kùnrin ni, gbogbo property tí bàbá yín fi sílẹ̀, ta ni ò bá jogún ẹ̀? Àwọn ọkọ àbúrò ẹ̀, àwọn náà bá jogún ẹ̀ tẹ́mi ò bá bí wọ́n lọ́kùnrin. Àbí bẹ́ẹ̀ kọ́, ó wá ń bá mi sọ wípé kinní kan.
Mommy, why are you talking like this? After all, the Bible says.
Má bá mi sọ Bible say. Kí ni ìtumọ̀ Bible say? Ìyẹn ni mo fẹ́ tẹ̀bàtì ni. Tó bá rí pé ọkùnrin ò sí lára ìyàwó ẹ̀, á bẹ́tà kó lọ fẹ́ ìyàwó mi kó bọ́kùnrin fún ẹ. Ṣé wò gbọ́pọlọ tiẹ̀ kalẹ̀ kó ro ni? Àbí wò tiẹ̀ ronú débẹ̀ ni? Nígbà tóun pa ọmọbìnrin jọ, gbogbo wàhálà tí wọ́n wá ń ṣe kalẹ̀ báyìí nísìn, jọ ta ló fẹ́ jogún ẹ̀?
Àwọn ọkọ ọmọ ẹ obìnrin, àwọn náà máa jogún ẹ. Ìwọ ò rí ọmọ, ò rí ọmọkùnrin fẹ̀yìn lẹ̀ fún nìyẹn. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ ó fi wá jọ bàbá ẹ. Tó wá ń bá mi sọ̀rọ̀ rúnú ọ̀rọ̀ játijàti tó ń bá mi sọ. Jọ kólẹ̀ ìyẹn ò ń ṣe ọ̀rọ̀.
Hello, mommy. Nǹkan tí mo.
Jọjọjọjọjọjọ kúrò lórí fóònù fún mi. Ah! Kí ló dé tóyàn máa bímọ tí ò ní ru ọpọlọ ẹ̀? À ń sọ̀rọ̀ fún bàbá sọ̀rọ̀, a máa yí wa síbẹ̀, a máa yí wa sí pòrò. Kí ló dé? Tó bá sọkùnrin lára ẹ̀ kó lọ fẹ́yàwó mi, kò bọ́kùnrin fẹ́mi o, ìyẹn ni kókó.
Baby, kí ló ṣe?
Nothing. Kò sí nǹkan.
Kò sí nǹkan kan báwo?
Kò sí nǹkan. I just want to. Nothing. Nǹkan kan ò ṣẹlẹ̀.
No, this is not my baby. Are you sure?
Stop pushing. I said kò sí nǹkan kan. Kò kankan ò ṣe mí, wàá dẹ̀ jẹ́ kó wà bẹ́ẹ̀. I need to take a nap.
Baby.
Ṣé wàá lè tó bẹ́ẹ̀ ni?
Mami ò le jù bẹ́ẹ̀ lọ. Ó ti le jù bẹ́ẹ̀ lọ.
Bí báwo?
Mi ò rójú díẹ̀ kan láńlẹ̀ mọ́ rárá. Ìrònú ni ní gbogbo ìgbà. Ìrònú ni.
Kí ló wá fàrònú?
Màámi, mo ṣàkíyèsí nǹkan kan. Tí Díẹ̀kọ́lá bá ti lọ sọ́dọ̀ màmá ẹ̀, àbí bóyá mọ́mì ẹ̀ kọ̀, a lè jọ máa ṣeré o, tí mọ́mì ẹ̀ bá kọ̀ báyìí, countenance yẹn á kàn change ni. Ó máa máa kanra mọ́ mi ni. Èmi wá ń wò ó pé kó má jẹ́ lórí ọ̀rọ̀ abọ́kùnrin àbọ́kùnrin.
Irọ́, kò lè jẹ́ yẹn. Àmì jẹ́rìí ìyá ọkọ ẹ̀. Kò lè jẹ́ yẹn. Iṣẹ́ yẹn bẹ́ẹ̀ yẹn.
Màámi, so ọ̀rọ̀ yọkọ mi lẹ́sọ gbẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ̀yin notice pé ìgbà tí mo bí ẹ̀rí ìfẹ́, ìyọkọ mi ò wá o?
Ẹ yẹ̀bẹ́nu travel ni.
Màámi, wọn ò travel. Wọn ò travel. Gbogbo 3 months tẹ́ lò lọ́dọ̀ wa, ṣe rí wọn kàn yọjú? Ọjọ́ kò mọ wọn wá, tẹ́ fi lọ wọn ò yọjú.
Mi ò rí, àmọ́ èrò ọkàn tèmi ni pé bóyá ó travel.
Wọn ò travel o, wọn ò travel. Tiẹ̀ ti sú mi, màámi. Mo ti ń lose díẹ̀ kọ̀ọ̀la. I'm losing my marriage.
Ẹ ṣé ìwọ lọ́lọ́hùn ni?
Àbí?
Ṣé ìwọ ló ń ṣọmọ kábà ní à ó ṣọkùnrin?
Ṣé bí nǹkan tó fi sí mi lára náà ni mò ń bí?
Ó ṣe àṣà alágbẹ̀dẹ kábà ní òòrọ̀ ọkùnrin.
Wọn ló ti sú mi.
Tí ó bá wá jẹ́ kọ́kọ́rọ́ kan tó bí yín ajá jẹ́ ń sìn, tí dókítà sọ pé kó má bímọ mọ́. Àmọ́ ṣá o, kò sí ohun tí ò látúnṣe o. Ṣe bí èèyàn ni dókítà, kì í ṣe Ọlọ́run. Bí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán lẹ́ẹ̀kan náà. Sórí àgbo kan wà, àgbo abíwẹ́rẹ́ là ń pè, tó yẹ pé tí aláboyún bá mú, wọn ò ní fa abẹ́gbẹ́ bí ẹ̀ tọ́lọ́run ò fi sọ ní wẹ́rẹ́. Tó o bá lóyún tó o má gbó yẹn, wọn ò ní fa abẹ́gbẹ́ bí ẹ̀. Ní agbára Ọlọ́run, tó bá dẹ̀ bímọ náà, ọkùnrin ló máa fi àbọ̀kùnrin.
Àmín. Darling, darling.
What? What is it? What again?
Díẹ̀kọ́lá, tó kí ló dé tó ń ṣe báyìí fún wa náà? You are neglecting us. Àwọn ọmọ yẹn kéré ju gbogbo nǹkan tó ń fojú wọn rí lọ.
Orí dẹ̀ ni ẹ, orí kọ́ rí ẹ̀ ò pé.
Ó ń tẹ̀ lára mi, ó ń tẹ̀ lára àwọn ọmọ yẹn.
Ṣé ewì ló fẹ́ kí àbò fẹ́ sọ̀rọ̀? Kí ló fẹ́ ṣe bẹ́ẹ̀? Tó bá ní nǹkan sọ kí n máa lọ ń tèmi.
I'm pregnant.
You what? You what?
I said I'm pregnant.
Ah! Orí ẹ̀ ò pé o. Báwo ló ṣe lè lóyún? Kí ló lóyún fún? How could you be pregnant again? Why?
Díẹ̀kọ́lá, mo fẹ́ múnú ẹ.
Why? Ó fẹ́ múnú mi dùn. Orí ẹ̀ ò pé ni.
Díẹ̀kọ́lá.
Ṣọ́dẹ̀ ni ẹni. Ó fẹ́ múnú mi dùn. Okay, let me tell you, inú mi ò dùn o. Pẹ̀lú nǹkan tí dókítà sọ fún ẹ, o fẹ́ para ẹ̀. O fẹ́ para ẹ̀. No, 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 mo béèrè ní ṣó fẹ́ para ẹ̀.
No.
Please don't come too close to me.
Dekola, I love you.
Go back away from me, John. I'm cool. Nonsense you man.
Dekola.
Ó nífẹ̀ẹ́ rẹ, ọ̀dẹ̀ ni wọ́n mọ́bìnrin yìí o, orí ẹ̀ ò pé o. Jọ, kí ló fẹ́ bínú pẹ̀lú oyún tó ní? Ọ̀kẹ́rẹ́ bí nǹkan ọbẹ̀, olóhùn bímọ. Ṣé o fẹ́ bí ju àwọn àjẹ́ bíi tiẹ̀ tó ń bí yẹn lọ ni? Ah, kí n dẹnu kí n dọwọ́ bonu pé mo fẹ́ sọ̀rọ̀.
Dekola.
Mo ní ṣé o fẹ́ bí ju àwọn àjẹ́ tó ti bí tẹ́lẹ̀ lọ?
Sọ̀rọ̀ báyìí, mi kọ́ lọ́lọ́run tí mò ń ṣọmọ.
No, èmi lọ́lọ́run tó ń ṣọmọ. Èmi ni ọkùnrin ni ẹ, ọ̀dẹ̀ ni ẹ. Tó o bá nífẹ̀ẹ́ ara ẹ, wá bí wàá ṣe ṣe oyún yẹn o. Bóyá kó wàá bọ̀ tiẹ̀ or something. Má para ẹ o, owó tí mo ní mo yá ẹ.
Dekola, ah, Deko. Ah. Ah. Ah, Ọlọ́run.
Mommy, you're crying.
Huh? Ebun, I'm not crying. Something entered my eyes. Hey, come and sit down. Come, come, my baby. Come. I'm not crying.
But there are tears in your eyes.
Tears? Uh-uh. It's not tears. It's my allergies. It's my allergies. Hmm?
My daddy is wicked.
No! Eboluwa, don't say that. Your daddy is not wicked.
But he makes you cry all the time.
Daddy is not making me cry. I'm not crying. It's my allergies. Okay, you know what? Let's forget about that topic. We'll go shopping weekend. Are you okay by that? Are you sure? You, Nko? Hmm? We should go shopping. Is that a deal? Don't worry, I'll take you out. Yeah, give me five. Mm-hmm. High five. Smile now. Yeah, let's go to the kitchen. Mo fẹ́ máa ọmọ mi dé school. Èyí táyọ̀ wà nulẹ̀, ó dẹ̀ strong, so mo ti lògùn fún. Mi ní kẹ́ ẹ lọ disturb ẹ, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ má bá mi yọjú sí in case ó lè lọ jí.
Madam, gẹ́gẹ́ bí condition tẹ wà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ wà lára. Ó jẹ́ kẹ́ ẹ wà ní sitting room báyìí, kẹ́ ẹ máa jẹ fúrúùtù, kẹ́ ẹ máa mu gbogbo rẹ̀, kẹ́ ẹ máa jẹ gbádùn, kẹ́ ẹ máa gbogbo tẹlifíṣàn, kẹ́ ẹ sì máa ké sí i lára ni. Kíde ẹnìkan ṣó ẹ lọ́jà, ẹnìkan ṣó ẹ lọ skul ọkàn ọmọ. Madam, condition tẹ wà yóò fa ìgbà rẹ̀.
Kí lè wá fẹ́ kí n ṣe?
Ẹni di driver.
Kì í ṣe bá a ṣe bẹ̀rẹ̀ fẹ́ wa lè yí. Ìfẹ́ ọkàn mi. This thing is killing me. Slowly, gently, gently, I'm hurting. Hey. Ibo ló wà ó? Bọ̀ wálé, bọ̀ wálé, bọ̀ wálé. Oh, oh. Ìfẹ́ ọkàn mi, bọ̀ wálé.
Kí ni ká ti gbọ́ pé ilé tó tóbi báyìí jọ̀rànjọ̀ràn tó jẹ́ ilé aláyọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá di ilé ìbànújẹ́ tó wá korò ju wọ́ lọ, gbogbo wa báyìí bá ṣe wà ní ilé báyìí lẹ́sìn àgbà tira wa, à ń rẹ́rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, a bẹ̀rẹ̀ sí ní kọra mọ́ra wa. Ẹlẹ́dàá o, ilé yìí jẹ́ kó di ilé ayọ̀ padà, kó má di ilé ìbànújẹ́. Ayọ̀ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ orí kó padà síbẹ̀.
Ngbà rí pé ó lò déédéé o, máa mú déédéé.
Ah, màmí, ẹ ṣé. Ẹ ṣé màmí.
Tó ti gbọ́ ní ọkọ mi.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kúkú jèrè mi lágbára Ọlọ́run. Ẹ wá jẹ́ n tètè máa lọ.
Àmì ọkọ mi.
Mo sì máa lọ bá àwọn ọmọ yín sùn. Ó yá.
Tí wọ́n bá ti ń mú déédéé, kò sí wàhálà.
Kò sí wàhálà mà. Bí a ti ti weekend ṣá, mo tún lè yọjú sí yín.
Ó dà ọkọ mi.
Yes ma. Ó dà wọ́n.
Kó o dẹ̀ wá rí i pé ẹ̀ ń súnmọ́ra yín déédéé, ìwọ pẹ̀lú ọkọ yìí. Ó máa súnmọ́ra yín déédéé.
Màámi. Ọ̀rọ̀ díẹ̀ kọ́ lálẹ́ sọ bẹ́ẹ̀ yẹn. Kò ń fọwọ́ kàn mí mọ́. Fọwọ́ kàn mí mọ́ o.
Kì í fọwọ́ kàn ẹ́ mọ́.
Òun tí ẹ̀ ń òun ṣe bí pé òun ti ẹ̀ rí mi nílé mọ́.
Kí ló dé? Ó wá dìgbẹ́ lójú ẹ̀ ní àbíbáwò.
Mo ṣe rí mi.
Ẹ ó ti dá. Ìwọ ṣáà máa jẹ ewédú déédéé. Tó o bá ń jẹ ewédú, kò gbà mí, kò kì í ṣe dandan kó fi jókèlè. Ìwọ ṣáà ṣe báyìí kó gbé mú. Kò sí wàhálà.
Dàmú.
Ṣó ti gbọ́?
Dà ẹ ṣé mọ́.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé màámi.
Ẹ àmọ́ bàtún wà náà mọ yẹn ò látàn báyìí.
Ah!
Nǹkan kò jẹ́ ká mọ ohun tó wà bẹ́ẹ̀.
Ẹ wò màámi, ẹ ṣáà máa bá mi gbàdúrà. Ṣé rí ìtẹ́ gbé fún mi? Tí n bá ti mú tí mo ti mú dáadáa, kó ló ń ṣàjọ kó dùn mí nú.
Di dandan.
Kójú tí kó ìyá ọkọ mi yẹn mo tẹ̀ fẹ́ kójú tì.
Ó ti di dandan.
Kí n bí ọkùnrin tó ń wá yẹn kí n bí.
Ó ti di dandan.
Kójú tì wọ́n. Ṣé gbọ́n màámi ẹ ṣé?
Wàá bí lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ n tètè máa lọ.
Ọkùnrin ló máa fi lé ìbí.
Àmín, àmín.
Ọlọ́run á dùn ẹnu, á dé mi náà nú.
Àmín, àmín. Àmín.
Torí tínú ẹ̀ bá dùn, inú tèmi náà á dùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣé màámi.
Iṣẹ́ ọkọ mi pẹ̀lẹ́.
Ó dàbọ̀ mà. Ẹ lògùn yín o.
O mo ti gbọ́ ọkọ mi.
Ojú yín tún ti ń ṣe yóró-yóró bákan.
Mu àgbo yẹn léraléra o.
Ó dà mà, ó dà mà, ó dàbọ̀ mà o.
Ó dàbọ̀ ọkọ mi.
Yes ma. Hold on please. Honey, welcome.
Ah, Jesus is Lord.
Honey, kí ló tẹ wá pé báyìí?
Kí ló tí mo pẹ́? What's your business pẹ̀lú pé mo pẹ́ ń ta?
Baby, look at the time.
Ah, so what's wrong with the time?
O kì í wọlé ní gbogbo táìmù yìí tẹ́lẹ̀.
Kí ni tiẹ̀? What's your business? Pé mo lè wọlé mi time tó wù mí.
I'm your wife. Gbogbo àwọn ìrìn tó kì í máa rìn tẹ́lẹ̀ ló ti ń rìn sí i.
You're very stupid. You're stupid. Tó bá stupid ni ò ní sọ bẹ́ẹ̀ fún mi. Oh, ń sìn mo ti di ẹ̀rí ìfẹ́ àbí èyí Táyọ̀ tó lè máa push around. Mi kì í ṣe ọmọ ẹ for God's sake.
But baby, why you like this?
Stop that nonsense and shut up. Shut your mouth.
Baby.
Can you just stop babying me? As far as I can remember, this is still my house. I pay the bills. I do everything in this house. All you know how to do is make babies. And useless babies at that. Girls.
Baby.
I am the man.
Baby, why you like?
I demand to be addressed so.
Okay.
What am I even here for?
Baby.
Torí pé o ti no kò ń ṣe fault ẹ, o ti rí mi bí. Torí mo wálé àbí?
No, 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 baby, please.
Ah, no.
My Lord.
Woman, woman.
I'm sorry. Okay, I'm sorry.
Ọjọ́ tó bá rí mi lórí mi.
Ah, baby, no.
Mom, is Daddy going again?
Eh? No. Your daddy. No, no. Eh. Ẹ̀bùn. Ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn. Ah, ah, ilé ti tán. Ó ti tán. Ẹ̀bùn, níbo ló fi yẹn láì sí? Níbo ló fi sí?
Ṣé ìṣe pé ó fi sínú mọ́tò? Mo dáràn. Mo dáràn. Ah, mọ́tò kejì ní dáàdì ẹ tún gbé jáde, tèmi bá mi. Ó yá kó. Ah. Ah, mo rógo. Dínkùlá. Ah. Ah. Ah.
Oh.
Doctor, báwo lára bíbí mi?
Ah, all right, balẹ̀ dáadáa. No cause for alarm.
Olúwa ṣé.
Ó ti stable dáadáa.
Olúwa ṣé.
Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe ni pé ẹ make sure pé inhaler ò jìnnà sí any time.
Noted.
That's all.
Noted. Thank you very much.
All right.
God bless you.
So,
Ṣé mo lè yọjú sí?
ah, no, you can't do that now. Ẹ máa jẹ́ kó rest díẹ̀. Tó bá tásìkò, ó máa sọ fún ẹ máa lọ.
Ẹ̀dẹ̀ ló ti wà ókè dáadáa.
Yes, she's fine.
Thank you.
Ẹ rọ̀ mọ́.
Ní sùúrù, Ọlọ́run máa bá mi sìn láyọ̀ àtàlàáfíà, máa gbóhùn ìyá, máa gbọ́ tọmọ. Wọ́n máa yọ̀ fún wa ń sìn gbogbo ara ẹ̀ balẹ̀ ní sùúrù. Wọ́n máa yọ̀ fún wa ní dókítà máa jáde, wọ́n máa yọ̀ fún wa, máa gbóhùn ìyá, máa gbọ́ tọmọ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run mi ò ní dànù, àmì ò ní fọ́ lágbára Ọlọ́run ọba. Lágbára Ọlọ́run, oṣù oyún oṣù 9, oṣù 9 lọ́rọ̀ oṣù 9 mi ní ìdànù lágbára Ọlọ́run.
Màmá, ẹ kú àtàárọ̀.
Ó ti bímọ.
Ó ti bímọ.
Bẹ́ẹ̀ ni, ó ti bí.
Ọkùnrin ló bí àbóbìnrin?
Ọkùnrin àbúrò.
Ṣé mọ̀ pé Ọlọ́run ló máa ń fún wa ní ẹ̀mí. Òun náà dẹ̀ ló máa ń gbà lásìkò.
Kọ́lọ̀ má gbẹ̀mí wa, kó má gbà tọmọ wa.
Ọlọ́run tó gbẹ̀mí wa, ọmọ wa kó má ta fún wa.
Àmín. A gbìyànjú agbára wa.
Tó nìyẹn dífá fún ọ.
Ṣùgbọ́n a pàdánù ẹ̀.
Ṣùgbọ́n kí ni?
Àwa márìdí ni,
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi,
àwa márìdí ni o.
ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, rọ nǹkan tó sọ kọ́ nìyẹn dọ́kítọ̀ kọ́.
Àwa márìdí níṣẹ́ Ọlọ́run lókè ẹ̀. Àwa márìdí ni o.
Ọlọ́run ò ní jẹ́ sórí burúkú o, mi ò ní sórí burúkú o.
Bàtí wáyé pamari bẹ́ẹ̀ gangan là ń rí.
Báyọ̀,
Àyànmọ́ mi kò lè yí padà, ìyẹn ti dájú.
yé
Àyànmọ́ mi kò lè yí padà, mo ti mọ̀ o. Àwa márìdí ni yéésèlè.
yé, mo kú o, mo kú o, mo kú o, yé,
Àwa márìdí ni o.
kí ló ṣe o?
Àwa márìdí ni.
Yé, kí ló ṣe?
Àwa márìdí ni o.
Kí ló ṣe? Yé, aládùúgbò, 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 yé,
Bó ti wọlúwa ní ṣe ń ṣọlá. Òun lọ́ba tí fóun tí ò sí dohun tí ń bẹ́ là.
mo kú, mo kú, mo ti dárò, mo ti dá, mo ti dá, mo ti dá, mo ti dá.
Ìrọ̀rùn ládàlẹ́ ayé, adélé ayé tán làṣàyé dógún.
Báyọ̀, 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 ẹ bá mi jí Báyọ̀, Báyọ̀, Báyọ̀.
Ẹ jẹ́ ká gba kádàrá pé àyànmọ́ ògbóògùn orílẹ̀.
Mami, mami, kí ló ń ṣe yín?
Kò sí,
Mami, má sọ pé kò sí, ẹ tún ti ń ronú. Ẹ ti ń ronú, ṣé bóun lẹ́mí kan lè tẹ̀ mí sókè yìí?
ṣé kò tó ronú? Odidi ọmọ fọ̀ngbadé fọ̀ngbadé, Àbáyọ̀mí, ọ̀tá Àbáyọ̀mí, Olúwa ò jẹ́.
Mami, bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Kò sí nǹkan tá a máa ṣe sí i. Mo wá ń promise yín, ṣé rí gbogbo nǹkan tí bọ́dá mi ò dúró ṣe.
Kí n tó jọ́ Ọlọ́run ní pé gbogbo ẹni máa ṣe fún yín, máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmì ẹlẹ́dàá.
Ẹ̀yin ṣe máa fàdúrà ràn mí lọ́wọ́, màmí máa tọ́jú yín. Mi ní jẹ́ kẹ́ ẹ màlá pé bọ̀dá mi ti kú. Ẹ mọ̀ pé ìrònú ò da nǹkan kan. Tẹ́ bá tún ronú jù gan-an sí, ó tún máa affect health yín. Mo lè fẹ́ kí n fojú sí, ẹ mọ̀ pé èmi nìkan náà ni mo ní. Ẹ jọ̀ọ́ màmí, ẹ má ronú mọ́.
Ronú ọkọ.
Ẹ má ronú, ṣé ẹ má ronú. Ẹ jẹ́ kí n tètè lọ bá yín ṣe oúnjẹ tẹ́ máa jẹ. Màmí, ẹ cheer up.
Àyànmọ́ mi kò lè
Eré tóbi.
Ìyẹn ti dájú.
Ah!
Àyànmọ́ mi kò lè
Ó dá mi lóró eré tóbi. Nítorí ó ṣèlérí tó pọ̀ fún mi. Tó fi mí lọ́kàn balẹ̀. Ó ní gbogbo ohun tẹ̀gbọ́n ẹ̀ ò lè dúró ṣe. Ó ní ó máa ṣe fún mi. Èmi mọ̀ pé kì í ṣẹjọ́ ẹ̀. Mo mọ̀ pé gbogbo ẹ̀dákẹ́dá tó ṣerú eléyìí fún mi. Díẹ̀ kọ́lá. Wọ́n ló ká mi lẹ́yìn ọ̀kan. Mi wá ní ṣépè o fún ẹ. Mi ì dẹ̀ ní súre. Bẹ́ẹ̀ lẹ́nu mi ò ní gbòfo. Mo wá fà ilé ìdájọ́ gbogbo abiyamọ ayé lọ́wọ́. Ó dọwọ́ abiyamọ kó bá mi ṣèdájọ́ tó gbóná fún ẹ.
Ó ti tó màmá.
Màámi, ẹ má ṣe pè mọ́, ẹ má ṣe pè mọ́ màámi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má ní pé ìdùn yín lọ́kàn lẹ máa fi ṣépè. Ewé kan ò ní bọ́ lára igi kọ́lọ́run ọba máa mọ̀ sí. Ẹ wo tàwọn ọmọ tó wà nílẹ̀.
Ṣé rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátá, kò sí tí ò yọ Ọlọ́run bá ń bẹ̀.
Ṣé
Ẹ kú rọ̀jú.
ẹ ṣé, mo dúpẹ́. Èmi ò ṣépè mọ́.
Ẹ má ṣe pè mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ti fà á lọ́lọ́run lọ́wọ́.
Wọlá àwọn ọmọ tó ń fi sílẹ̀,
Mo dẹ̀ ti fà á lábíyamọ ayé lọ́wọ́.
má ṣe pè mọ́, ẹ jọ̀ọ́. Ẹ wọlá tàwọn ọmọ yẹn, má ṣe pè mọ́.
Ẹ ṣé,
Bóyá ìdùn yín lọ́kàn lẹ máa fi ṣépè.
ẹ ṣeun.
Tí ẹ ò dùn.
I'm just so happy.
I'm so happy. Thank you, Oshe.
To a great accomplishment, good health, and more business grounds to cover our heads. Cheers. Oh.
Ẹ̀yin àbúrò mi, mo dúpẹ́ lọ́wọ́ yín because látìgbà tá a ti resume sí company daddy, mo rí pé everything lọ dáadáa, pé ẹ jẹ́ kójú tì mí, àtúrí profit ńlá. Ah! Ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ ni, even mom sì wá gan. Ẹlẹ́dàá wọn màmá dúpẹ́ lọ́wọ́ each person yín. Ẹ jẹ́ kó máa wò pé àwọn ọmọ yìí ṣé ń kó fọkùnrin ni àbí báwo ni ìgbésí ayé wọn ṣe wá rí báyìí. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kò jẹ́ tiyín mi tí ẹ ever rò rí pé irú àwọn àbúrò wo ni mo ní. Ìdùnnú ni mo ń rí lára yín ní gbogbo ọjọ́. I'm so happy to call you my sister.
Sister mi, ẹ̀yin gangan ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. You are such a wonderful, loving, caring sister. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gidi gan ni.
Thank you.
Àmín, àmín, I'm happy we always make our father proud.
Ẹ̀yin ṣé. Oh yeah.
Yeah, and àwọn èèyàn máa wò ó pé arúgbó ọmọ ni wá. Kàkà kí nǹkan máa lọ sẹ́yìn sí, ó tún ń lọ síwájú ni. Because àwọn èèyàn ti máa wò pé ah, bọ́n ṣe jóbìnrin o, wọn ò ní lè manage nǹkan dáadáa. A dúpẹ́ pé Ọlọ́run bá wa dójú ti àwọn ọ̀tá. We keep on growing, we've been growing, we've been improving in all spheres. And àwọn workers náà, inú àwọn náà tún ń dùn. Ìgbà tí ìlọsíwájú ti dé bá iléeṣẹ́, ìlọsíwájú gbọ́dọ̀ dé bá wọn náà. I'm happy, yeah.
Adúpẹ́ lọ́dọ̀ I'm happy too. Inú mi dùn, ayọ̀ mi kún, but nǹkan kan ló wá ń bà mí nínú jẹ́. Ó ní ọ̀rọ̀ àbúrò wa ọ̀kan láwọn. Báwo ni ò bá ṣe rí kó wà láàárín wa lẹ́nu? Okay, profit tari ń sìn, òun lọkùnrin láàárín wa. Nǹkan tó yẹ ká fún, ta ni ká lọ fún gbogbo nǹkan ẹ̀? As in kò jọ ti normal person.
Sister mi, it's okay. Not now. Not now at all. Ẹ má bà good mood tá wà nínú ẹ̀jẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ah ah, kí ló dé? Ẹ ṣáà ti mọ̀ kan láwọn tẹ́lẹ̀. Kí wá ló special sí? Ẹ jọ̀ọ́, ẹ má bà nǹkan tá à ń celebrate, ẹ má bà jẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ó dẹ̀ má bínú, ẹ má bínú.
Yeah, a big celebration. Beyond war, ká tiẹ̀ lọ enjoy ara wa.
Kí lẹ lè fẹ́ rà sá?
Wine tó wà ní number one yẹn.
Oh, Baron.
Yeah.
1,000 ni.
One what?
1K.
Ṣé wine 1K ṣe exist ni?
Ẹ wo, wà ní ilé ẹ̀dá gan. Ó wà, ó nice, very nice.
Ẹ ti bá mu wine 1K, báwo ló ṣe fẹ́ rí nínú mi?
Ah.
Ẹ̀yin ò kì í ní wine bíi 50K, 100K.
Àníyẹn.
Sorry, sorry, sorry.
Báwo ni Kúnlé?
Ẹ rà.
Ṣó wà?
Ẹ kú jẹ́ mẹ́ta. Ẹ fún mi
Ẹ jọ̀ọ́, yóò sáré dáná, ẹ jọ̀ọ́.
Ẹ fún mi dàdúbulẹ̀ yẹn. Dàdúbulẹ̀ ló lè ṣe ó ti yé. Sabina ọmọ.
Wo gbọ́, èmi ò tàwọn ilé ní Kúnlé o. Tó tí àti mówó mi dání ṣá.
Ẹ ló báwo ni?
Sanwó náà, mo máa sanwó, calm down.
Ẹ́n, ó ti wá ń bẹ̀.
Ṣáà dá mi lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sàmú ń bọ̀.
Mú bọ̀ wá bá mi bẹ̀ sí.
So mẹ́ta báyìí, èló ni mẹ́tẹ̀ẹ̀ta jẹ́?
Ó jẹ́ 450 bẹ́ẹ̀ yẹn.
450.
Tó tún fẹ́ ṣáà máa mi mówó jẹ́ dáadé kọ́sọ́mà lóhùn.
Mo máa sanwó, calm down. Ah, àmọ́ iye ọjà tára ń bí báyìí.
Ṣáà dá mi lóhùn. Kò máa ṣe jẹ́jẹ́ jẹ́ dáadé lẹ́ni lóhùn tó dúró lóhùn jàre.
Mo máa sanwó náà.
Mo máa fi ṣéènì síbí báyìí. Mo mú ṣéènì lọ́wọ́, mo dẹ̀ ṣe báyìí. Mo dá Kúnlé lóhùn. Ṣéènì, ṣéènì. Yéè! Tèmi ti bá mi.
Ṣeré ó yá, iṣẹ́ ńlá, ẹrù ńlá, feel it. Ṣeré ó yá, see that? Báwo ló ṣe fi ó fi ilẹ̀ àbí ó dúró gan ẹ́ ọtí mọ́ máa dà wọ́n sí ọba mọ̀ pé ẹ̀kan sí yàtọ̀ sọ́kan sí kò yẹ ẹ̀kan sí yàtọ̀ sọ́kan sí ọ̀kan sí yàtọ̀ sí ẹ̀kan sí ẹ eré náà pè ẹ pẹ̀lú eléyìí. Star boy, star boy, number one, number one in Africa.
Ṣe ya. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní popularity. Kọ̀sẹ̀yán lè ní brain kó má ní sanity. Kó pè mí torí cash kí wọ́n lè fún mi tí kò dọ́rọ̀ ká máa dárò kí n máa rojọ́ pẹ̀lú family. Ayọ̀ mi ti dé, ẹ bá mi wá savage sí. Ẹ mọ̀ pé dreams mi tóbi náà, ẹ gbàgbé nípa age mi. Tó sọ bá jẹ́ owó máa ń direct ni. Àbẹ́lójú ni kó máa ti máa double of Spain ni. Ìwọ nìkan mo ní òdẹ̀bọ̀. Mi ò dẹ̀ fẹ́ bá wọn ṣe small girl big girl kan. Owó tí mo ní létà ní courage àti defend. Tó bá pẹ́ tó bá yá gan, nǹkan kan ò ní wọ ọbẹ̀ mọ́. Fún mi lọ́wọ́ tó ní dignity nínú. Kí lọ́yọ̀ mọ́tò tó fine tí ó lẹ́ ń jí nínú. Ó pariwo gangan. Okay, I'm taking it again. Jẹ́ kí n retake.
Excuse me. No, you.
Kí lorúkọ yín ní Aláró? Mo mọ̀ ya yín. Kí ló ṣẹlẹ̀? Kí ló dá mi dúró bẹ́ẹ̀? Ó cute. Pẹ̀lú wá cute nǹkan ká máa sá lọ. Loving a scam.
Mo dúró síbẹ̀ yẹn, mò ń pè ẹ́, o ò tiẹ̀ ṣe bí péyàn ló dúró.
Ẹ̀rìn torí pé mo mọ orúkọ yín ní Aláró ní tẹ́ ṣe máa pè mí bẹ́ẹ̀. Ẹ jẹ́ pé mò ń ṣe freestyle ó rọ̀.
Really?
What can I do for you, please?
O ò dá mi lóhùn, o ò tiẹ̀ ṣe bí ìgbà téèyàn dúró tó ń pè ẹ́.
Mr. Man, ọ̀rọ̀ mi ò yé yín, as in kí ni mo fẹ́ ṣe fún yín gangan, kí ni?
What did you just do?
As in, Anisha ti pàdé rí, kò yé yín kọ́ fẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ah,
Mò ń bẹ́ sọ̀rọ̀, ó ń jọ́sẹ̀ mọ́lẹ̀. Well, kò lè dùn mí, kò surprise me because mo rántí pé Bọ́lámídé náà ṣe jọ́sẹ̀ mọ́lẹ̀ nìyẹn nígbà tí mo pè é tó ń kọrin lẹ́gbẹ̀ẹ́ igi bó ṣe ń kọrin.
Ọlámídé wo nìyẹn? Ṣé tàdúgbò mi bàyà fi èwo?
Ah,
Kí lẹ̀ ń wá?
àdúgbò yìí ló ń gbé.
Yeah.
Anyway, èmi ò gbàdúgbò yìí. Ọlámídé Bàdó ni mo ń sọ. Bóun náà ṣe dúró lẹ́gbẹ̀ẹ́ igi nìyẹn tó ń sọ ẹ̀ ní dúró. Ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ ni pé ẹgbẹ́ igi òroǹbó lòun dúró sí, kò ń ṣe òroǹbó ni ìwọ dúró sí. Yeah. Olamide is now somebody in the music industry today.
Torí mo jẹ́ kó máa yé ń jọ yẹn pé ẹgbẹ́ gé òroǹbó kọ́ ló máa dúró sí tó máa máa sọ ẹ̀ ní dúró ní láti pọ̀ sókè rajà. Come to the island, kó dúró sẹ́gbẹ̀ẹ́ omi, kó mi máa kó yẹ kó máa roll, kí wọ́n máa sọ ẹ̀ ní dúró. Wọ́n mọ̀ lóòótọ́ pé kò dúró, ó ń pọ̀ síwájú ni.
Ní kúkúrú.
Ní kúkúrú, music industry tẹ wáyé, èmi ò sí níbẹ̀, èmi kàn ń ṣe tèmi fọlọ́run ni. Ó ní rules to guide ẹ̀. Tí o bá wá ready láti follow rules to guide ẹ, you will be nowhere to be found.
To start with, please. Like, I don't even know you. So, tá mo bá sọ̀rọ̀.
My name is Okanlawon Williams. And you?
Ọ̀kanláwọn. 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 I'm talking to you.
Mo ń gbọ́ etí lèèyàn fi máa ń gbọ́rọ̀.
Ọ̀kanláwọn, ṣáyé ló ń ṣe ìṣá.
Ṣọ́run ni kí n wá ṣe ni. Ayé náà ni màá ṣe. But tọ́run bá wù wọ́ lọ, the door is opened.
Ọ̀kanláwọn, inú ilé yìí ló wà nígbà tá a dágbére fún ẹ pé à ń lọ sọ́dọ̀ dádì. Tó dẹ̀ pé ó yẹ kó tẹ̀lé wa láti lọ kí wọn ni. Ó sọ pé ká máa lọ, wàá bá wa níbẹ̀. Adébẹ̀, àrètí ẹ̀, àárí ẹ̀. Amúfóònù, akọ́ọ̀lẹ̀, ò pick call. Adé, ò mọ̀ pa ti dé. Ó wá bá wa láti béèrè pé báwo níbi tá a lọ ṣe rí. Ó tún rí mi nísìn. Ó béèrè nǹkan kan nípa dádì. Why are you behaving like this? I mean, why are you behaving like
a bastard? Anyway, ẹ̀yin lẹ mọ̀ bàbá tí yín tẹ́ lọ ń wò ní prison. My dad is not a prisoner. Ẹ̀yin lẹ mọ̀ bàbá tẹ́ lọ ń wò lẹ́wọ̀n. My dad is in Venezuela. Tó bá fi máa tó 2 months sísìn, my dad will arrive to this country to support me to become the president of this nation.
Ọ̀kanláwọn, are you? Ọ̀kanláwọn, mo fẹ́ kó mọ nǹkan kan kó dẹ̀ mọ̀ dájú. Gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé yìí láti máa kọ́kọ́ jèrè ẹ̀ o. Yeah! Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé kò possible kí èèyàn gbin pọ̀pọ̀ kó expect láti fi ká kòkò. Nǹkan tó bá gbìn òun ló máa ká. Ṣó wá rí gbogbo ìwà tó ń wù yìí tínú ẹ̀ ń dùn tó ń fi ìbànújẹ́ ṣayọ̀? Mo fẹ́ kó mọ̀ dájú pé gbogbo nǹkan tó bá ṣe pátápátá òun ni àwọn ọmọ tí ìwọ náà bá bí wọ́n máa ṣe fún ẹ. Just have it in mind.
Wọ́n fi jẹ́ kí wọ́n mọ̀ wípé tí orí ní ilé ayé ìta wà yìí, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. But where I live, where tí wọ́n bá gbé.
Stop it! Stop it! Stop it!
She's mad. She's crazy. Banana. Grandma.
Ta nìyẹn?
Ọ̀kan láwọn ni o.
Ah, ọ̀kan làwọn ọkọ mi. Mo wà ní tọ́ílẹ̀tì o. Mò ń bọ̀ o.
Ó dábàá.
Ọ̀kan làwọn wọ́n ti ṣe tán o, bàbá mi, mò ń bọ̀ o. Ọlọ́run o, ìmọ̀ ohun tí mo jẹ látànà tínú fi ń lọ́ mi báyìí, mò ń tọ́ílẹ̀tì àbẹ́fọ́ tí mo kó yẹ yẹn. Ọ̀kan làwọn mo ti ṣe tán, máa bọ̀. Ọ̀kan làwọn. Ẹgbà mi, ọ̀kan làwọn yé owó bí dà. Ọ̀kan làwọn ọmọ yìí ti wálé. Ọ̀kan làwọn, ọ̀kan làwọn.
Yeah. Yeah. Oh. Yeah. Yo. How are you?
I'm okay. Good afternoon, sir.
Good afternoon. You look dull. Have you had your breakfast? You don't look like someone that has eaten this morning.
Okay, sir.
Okay. Sweetheart,
Yeah?
ṣáà ní manage ó ní 55K.
Ah, 55K kẹ̀. Ó ti pọ̀ jù náà. Ṣé àlùmọ́ tó cheap?
Láti ọjọ́ tí mo ti ń sùn hotel, mi ì sùn ní 55K rí. Hotel tó cheap tí mo sùn jù rí, 100K ni. Yeah, but it's okay, it's okay.
Òun ọjọ́ kan tá máa.
Let's manage this. Ó mọ kan. Má jẹ́ ká dáyé jẹ. Ṣé o rí driver mi yẹn? Ó ti wà pẹ̀lú mi tipẹ́.
Okay.
Nǹkan tó tiẹ̀ ṣe tó yà mí lẹ́nu jù rí nílé ayé mi. Mo ní kó bá mi gbé àbúrò mi lọ sí village. Torí village ni àbúrò mi ti ń school.
Oh, really?
Venza mi ló gbé lọ. Èmi dẹ̀ ni mo drive ẹ̀ last, mo mọ̀ wípé Venza yẹn ní problem. Ó ní brake problem. Ó máa ní accident tán.
Oh, ṣé. Oh my God.
Gbogbo ọ̀nà wa ní bọ̀bọ́ ìfi drive tó fi make sure wípé àbúrò mi ò kú.
Oh.
Délé bó ṣe wà yẹn, ó deserve enjoyment, ó deserve fàájì.
Ó tẹ̀ try.
Yes. So, just a minute.
Ṣé máa lọ? Okay.
I love you so much.
All right. Ẹ má pẹ́ o.
All right.
Ẹ báwo ló ṣe máa ń jẹ́ báyìí? Àwọn ò bínú o, ẹ̀yin lẹ̀ kúkú like àwa mọ́. Gbogbo bí mo ṣe ń send message sí ẹ, gbogbo ẹ ló kúkú ń kà ó reply. Mo fẹ́ kó mọ nǹkan yìí pé ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bá bọ̀.
The Uberman.
Ẹ máa pè padà, máa pè padà. Ah ah, brother mi.
In fact, tí a bá ní parọ́, ẹ jọ Uber rárá. Honestly, ẹ mọyàn tẹjọ, ẹjọ ẹni tó ṣe fàájì jù.
Ẹ mọ̀ gbogbo nǹkan téèyàn bá ń ṣe, téèyàn bá ti kàwé, ó gbọ́dọ̀ máa fi swag sí i. Torí pé àwa kàwé díẹ̀ ló yẹ ká tún fi swag sí i.
It shows. Ẹ máa máa ṣe fàájì gan o.
Ah! Burúkú. Èmi ò kí ṣiṣẹ́ kí n má ṣe fàájì.
Really?
Lẹ́yìn iṣẹ́ báyìí fàájì ni. Ẹ mọ̀ ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ẹ kó lásìkò gbádùn. Fàájì yẹn mi ò kí fi ṣe é rárá.
That's fine. Ìyẹn túmọ̀ sí pé ẹ fi fàájì jọ mí nìyẹn. Èmi náà ṣe fàájì jù. Ṣé òróró lẹ́yìn máa mu àbí bíẹ̀?
Ah! Brother mi, gbogbo àwọn kóòkì yẹn jẹ̀díjẹ̀dí ni, òróró ni o. Tílẹ̀ bá dáńgbà míì tí bá tún wá rí bí ẹ̀ mo lè fi lé.
Òróró ẹ̀yin jọ mí. Mo lérò pé Coca-Cola lẹ máa lẹ̀ mu ni. Mi ò bá ní tó bá ní kí ló mu, tó bá ní Coca-Cola, wá ní kò máa yé jẹ, jẹ̀díjẹ̀dí ló máa pa.
Adigun jẹ bàbá.
Ẹ máa bọ̀, ẹ wá lọ ṣe fàájì sáyé yín.
Ah!
Ẹ wá mọ̀ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe.
Okay sir.
Ẹ ṣe fàájì débi tẹ́ bá lè ṣe dé. Ẹ ṣe fàájì ọdún 10 sílẹ̀ sí mi lọ́rùn.
Ẹ sà, èmi náà wá bàjẹ́ tó bá ti di tó ní fàájì o.
Really?
Mi kì í mọ̀nà lé sà.
Alẹ́ ti jọ mí jù. Ṣé ẹ ti end trip?
Ah, bye bye.
Ẹ ti end it.
Mi ò tí ẹ lẹ.
Don't end the trip.
All right, sà.
Ẹ wá ṣe fàájì, ẹ máa bọ̀, and don't end the trip.
Tó bá ti. Okay.
Come in.
Ah! Wo ọgbọ́n tí mo mọ̀ jẹ́ dé.
Yeah.
Babaláyé. Ah! Ọkọ ẹ o. Yeah. Hello, pretty babe. Báwo ni?
Mo okay, sir.
Ah ah. Association of ẹ̀yin pretty ladies ni wọ́n employ sí hotel yìí o.
Fún customer náà ni, sir.
Ah, fún customer náà ni. Wow. Oh, bad rárá o.
Sure, sir.
Ọmọ tó bá dẹ̀ dùn bíi tiẹ̀ yìí, àwọn tọ́lọ́run dá lóhùn, tọ́lọ́run kẹ́, bí irú tiwa ilé yẹ kó máa tọ́jú ẹ̀. Yeah, mo wish láti take care ẹ̀. Ah ah. Ó máa ń ṣojú bákan.
No.
Ṣé o ti gbọ́ pé wọ́n sọ pé what money cannot buy, much more money can buy? Yes. Well, anyway, kí ló ṣe intercom mi because I've been trying to use it. Kò ṣiṣẹ́. Mo dẹ̀ fẹ́ get kitchen. So, reason tó fi rí mi big on here.
Ẹ má bínú.
Okay.
Tẹ́ bá ti bọ́ síta, ẹ máa yà by your left.
All right.
Then ìtẹ̀wá ọkọ rẹ̀.
Ò ń júwe kitchen fún mi nìyẹn o.
No, mo kọ ẹ má bínú.
No problem. Ẹ try can fix intercom yìí. Okay?
All right, sir.
And don't forget, what money cannot buy, much more money can buy.
All right, sir.
All right then. Ah, alówó máa jayé, ẹ̀yin lẹ mọ̀.
Ẹ̀yin lẹ mọ̀ àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ.
Àwọn tó jayé lánàá àwọn ti ah, ẹ̀yin lẹ mọ̀.
Àlọ́ máa jayé. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ.
Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ah, chairman mi, ẹ ti wound mi, ẹ ti ṣe mí léṣe gan-an. Àmọ́ ká má parọ́, wọ́n fọ́ọ̀nù ló tẹ̀ yìí o, honestly. Orí nígbà tá a kọ́kọ́ fẹ́ wọlé lẹ́ẹ̀kan, wọ́n paint everywhere ní sky blue. Tí wọ́n dẹ̀ fi wá wọlé, tọ́ni pé à ń ṣe fàájì. Wọn ò lè sọ pé ká bọ̀tà, pé kákan díjú kákan lajú.
Ah ah.
Everywhere red. No, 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 it's not professional, it's unprofessional.
Bro,
Of course, báwo ló ṣe máa kúnlé mọ́ customers lára?
Ah ah.
Everywhere red.
Ah.
Ẹ ẹ ẹ ẹ
Ó ti yé mi báyìí.
bro, it is professional.
ẹ that's
Torí blue tá a bá bíbá iná lójú wa, ó dàbí pọ́jà ti jẹ bírọ́dà mi.
ah. Oh really? Oh really?
Yeah.
Ah, no, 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 mo get it.
Ah, ẹ ti wá rẹ̀.
Okay.
Ọjà ti jẹ yín.
Bóyá torí pé òjò tó rọ̀ sórí fóònù yìí, òun ló jẹ́ kí gbogbo ara mi tutù. Everywhere is water, as in water, water flow.
Yorùbá kún ní water bed ni.
What?
Ó padà yé mi.
Ah,
Gbogbo nǹkan tó sọ pátápátá ló wà on point.
on point.
Wọ́n ti get ẹ̀.
Oh, brother, oh, no, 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 no.
Ó ti padà yé mi.
Ẹ wọ ọjà lọ.
That's week pé as in the bá ṣe fàájì 10 years kúrò nínú years of fàájì profession.
Ó ti wà alright.
Wọ́n ti wà ó.
Ẹ wọ́n kan. Oh.
Oh. Máa bẹ nínú, yeah, máa bẹ́ ń ta.
Okay.
All right. Pẹ̀lẹ́, báwo ni? Ah, ojú ẹ̀ gúnrégé gan o.
Ẹ ṣé gan sà.
Hey, you're welcome.
Ojú tẹ̀yìn náà bad o.
Thank you. Bill wa.
Room wo nìyẹn?
201 and 101.
Okay.
Okay. Okay. Chairman wa wà nínú room. Wọ́n sùn lọ́wọ́, tó bá ti ń sùn bẹ́ẹ̀ yẹn, wọn kì í fẹ́ kéèyàn kọ́kọ́ disturb àwọn.
Kò sí wàhálà.
You know what you do?
Ṣáà má jí mọ́ rárá. Girlfriend wọn ni mo mú lọ yẹn. Girlfriend wọn. Mo fẹ́ lọ get nǹkan fún ni.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Àbí kí n bá wọn náà get nǹkan bọ̀?
Ẹ bá mi ra nǹkan bọ̀.
Kí ni kí n bẹ̀rẹ̀ bọ̀?
Anything tó bá ti wà nice.
Ojú ẹ gúnrégé, nǹkan tó gúnrégé náà ni màá bẹ̀rẹ̀ Tó bá fi máa rọ́wọ́ mi, inú á dùn.
Ẹ ṣé gan, ẹ ṣé.
All right. Yeah, next turning by your right. Okay, mo ti rẹ̀, má bọ̀.
Kò tí ì yé mi o.
What?
Kí ló ṣẹlẹ̀? Driver yìí ńkọ́?
Oh, Délé, ó ti mú tí ṣe rẹ̀ léṣe. Mi lè jẹ́ kó wá lọ wà wá sókun. You know you are so important to me. Reason nìyẹn tí mo fi pe Uber man. So, after you.
Ọmọ gbà jẹ́ ń sinmi, ọmọ tí ń dojú ti ní, ọmọ lásán bí igi, kó má wọlé tọ̀ mí wá o. Má lọ, má lọ, ọmọ o, ọmọ, ọmọ ni.
Yeah, start. Yeah, you can start the trip. Okay, sir. Ṣé o ti rà láti 50K tí mo ṣe fún yín?
Yeah, I'm ready.
Okay, ó mọ̀ pé mo sọ fún lẹ́ẹ̀kan pé mi ò ní cash.
Thank you. Yeah, so.
Màá transfer another 5K sí account ẹ̀ torí mi máa drop lọ́nà.
Okay.
I have something important to attend to.
So máa lè sanwó. No problem.
Wàá lè sanwó.
Wọ́n ti bẹ̀rẹ̀ trip yẹn sir.
All right, so let's go.
Okay, right now.
Pẹ̀lẹ́, ṣiṣẹ́ yẹn jẹ́ rẹ̀.
Of course.
You look so beautiful.
Thank you. And you spent a lot today. I couldn't know.
Thank you. Thank you. Hello.
How are you?
I like this. So, baby.
So, you can take anything you want.
I don't really like anything around here. Mo mọ̀ pé bí abita ń bọ̀, bí a supermarket ńlá kan tó ń ta wears, wig, bag, bàtà.
Why?
I don't really like anything around there.
Nígbà tá a fẹ́ wọ bí báyìí, mo béèrè lọ́wọ́ ẹ, mo ní ṣé ká wọ bí àbí ká má wọ bí, ó dẹ̀ ní ká wọ bí báyìí so.
I'm sorry, baby. I don't like anything around here.
Okay.
Maybe bí a kò fún mi lókè lọ ṣọ́bì fún mi. I think I'll be okay for that.
Is that what you want?
That's it, baby.
Kò sí wàhálà. Inú mi ò kàn ní dùn ká wá má ra nǹkan kan níbi tá a ti wọ̀. Attention everybody. My name is Okanlawon.
Williams.
My dad stays in Venezuela.
For real?
Èmi lèmi wà ní Nigeria bí báyìí, but in the next 2 months, my dad will arrive to this country to support me to become the president of Nigeria.
Louder.
Mo gbé sweetheart mi wá síbí báyìí ni láti wá mú nǹkan tó fẹ́, but ó náà wọ́n like àwọn nǹkan tó wà níbí báyìí. So mo rí i pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ra àwọn lẹ́ẹ̀kan yẹn, oníkálukú ń wò pé ṣé owó mi tó nǹkan tí mò ń mú yìí. I want everybody to shop for 1 hour. Nǹkan tẹ́ bá lè ra, nǹkan tó bá wù yín, ẹ mú. I will be right there to pay your bill.
Are you serious? Wow.
That's my darling. Clara. Clara. Clara!
Ah, mo má bínú.
Kí ló ṣe náà?
Kò sí.
Kò sí báwo. Okú ọdún 3 ti kọ́ra yìí sàré náà. Tell me what happened. This is not you.
Ọmọ boy ọ̀kan láwọn Ọ̀kan làwọn ọmọ.
Promoter.
Yeah, very good.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé guy yẹn mo tẹ̀lé jáde lánàá? Kí ló ṣe ta ló kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi ti blow!
Àbí èrè lè yìí. Ṣé wàá jẹ́jẹ́ ìsọ̀kan tí mo fẹ́ sọ ó pariwo blow? Á ní mo blow, ṣé mo máa dúró síbí báyìí ni?
Ah! Ó lè máa pọ̀ mo ṣe máa náwó.
Ọ̀gá gbẹ́ni sọ̀hún jáde, wọ́n máa pariwo bí wèrè. Ṣé ká ní mo blow mo máa dáwọ́ tilẹ̀ síbí báyìí bí bẹ́ẹ̀ ọ̀tọ̀ ọmọ fún lọ́wọ́ ẹ̀ ni?
Ó lè máa lórí mo ṣe fẹ́ náwó náà.
Ṣé o mọ̀ pé bàbá ńlá olórí burúkú ni bọ́ọ̀yì? As in sàkámàǹjẹ tó tó láyé mi ò rí rí. O ní bìlí nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣe?
Fine. Ó ní káwá ríra, ó dẹ̀ gbé mi jáde.
Okay.
Wo mi ò tẹ́ ní láti wọ̀wọ̀ details.
Okay.
O ò ní believe pé boy yìí ó lù mí ní jìbìtì, ó tún dá mi ní gbèsè.
Jìbìtì eré èwo lórí ẹ̀?
Mi ò mọ gbogbo jìbìtì tó ń lu obìnrin ló lù mí.
Okay.
Kí n wà honest. Ṣé wọ́n ní nǹkan tó dùn mí láyé jù ni pé mi ò rí rí láyé mi kó send owó sí àkáǹtì èèyàn báyìí, kó rí pé wọ́n ti credit alert, kó dẹ̀ check balance ẹ̀, kó má rówó ń bẹ̀.
Okay. Ó lọ sí báńkì lọ confirm ẹ̀ náà, ó lè wọlé.
Ṣé o mọ̀ pé mo gọ̀? Mo tí ní dé báǹkì, mo wá sọ pé wọ́n fake credit fún mi. Ó fún mi ní 50,000, ó send 50,000 fún ó tún fún mi lọ́wọ́ Uber.
Okay.
Àtọwọ́ Uber àti 50,000 kò sí kankan tó wọlé.
Okay.
O kàn sọ òkè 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 ṣé ẹ èjì làwọn mi mọ nǹkan tí mò ń sọ.
Ìyẹn ọ̀kan láwọn. Because ẹni tó ń sọ yìí, òun ló gbé mi jáde láàárọ̀ yìí. A lọ fún shopping. Kódà owó ni mo gbà lọ́wọ́ ẹ̀ torí mi fẹ́ shop. Nígbà tí lọ shop, ó tún ra nǹkan fún everybody. Ó ní káwọn máa ṣayé lọ fún ₦1. Ó ná.
No, boy tí ọmọ boy tí mo sọ.
Ó san owó báyìí tí ẹ pé mo rí, ó san owó pẹ̀lú ATM, kọ́lá mo tún rí receipt.
Àwọn problem tó ní náà ni bóyá òde tí ló fi máa ń gbọ́rọ̀. Kì í ṣe àní guy tó pupa.
Ọ̀kan láwọn promoter yẹn Ọlámídé Bàdó. Èèyàn Bàdó. Èèyàn Ọlámídé Bàdó. Ọ̀kan láwọn promoter tàwọn Davido. Ó ṣayé, mo jẹ́ ayé bí wèrè.
Ẹ bọ̀ bọ́ tó ṣe wá dúró tẹ̀ dúró around time wo ló ní.
Around 10 láàárọ̀ yìí nìyà.
Mo ti ní problem. So ó mi gbé bí guy yẹn ṣe kúrò lọ́dọ̀ mi, ọ̀dọ̀ ẹ ló wá sí.
Whatever. Ó wá gbá ọ báyìí.
Wàhálà lórí burúkú ni boy yẹn. Ó dẹ̀ máa ṣe ẹ̀sìn.
Ó gbá ẹ.
Wàhálà ò gbá mi nínú àwọn.
Èmi jayé o. Mo jayé, mo fúnyàn jẹ o. Má wọrí, ó wà lọ́wọ́ mi. Àjọ máa pọ́ dọ̀ lọ́wọ́ mi. Mo jayé yẹn. Yéé! Ayé!
Àbọ̀lá burúkú lọ́la yàrá bá gbẹ́nu òṣì sọ̀n jáde àbí.
Máa fún ẹ lọ́wọ́. Máa fún ẹ lọ́wọ́ lọ́wọ́ mi. Máa fún ẹ lọ́wọ́.
Oh, màámi, mo ti fẹ́ máa lọ, ilẹ̀ ti ṣú, màá tún wá wò yín, ṣẹ gbọ́.
Ó dà ọkọ mi.
Yes, ma.
Ó ṣé, ó ṣé, mo dúpẹ́.
Yes, ma.
Ọmọ ọdùnnú lẹ́yìn. Ọkọ mi ọmọ olúgbọ́n, ọmọ àṣẹkẹ́. Ọkọ mi ọmọ olóòlà, ọ̀kọ̀là tí ò mọ̀ ẹ́ ní ó gbowó là lọ́ọ̀rẹ́.
Màámi.
Ọmọ atantan kí ó bómi tán. Ó ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé ma. Yes, ma.
Ọmọ á tọ́jú ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi.
Àmín.
Ẹ jẹ́ kí n mọ̀ yìí o. Bóyá ìyá yín papòdà. Ẹ ṣé, ọmọ á tọ́jú ẹ̀yin náà.
Yes, ma. Yes, ma.
Ẹ rí bá ti ṣe ẹ̀rọ náà gbígbà.
Yes, ma. Ẹ pẹ́ fún wa. Màámi, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ọ̀kan làwọn. Ṣé bọ́mọ lẹ́yìn tẹ́ ń rò pé kí ká lọ yọjú sí girama, tẹ́ wá ń wò mí, tẹ́ bá tún máa wá náà ẹ̀ ní wá lọ́wọ́ òfo, ẹ̀ tún wá nǹkan wá fún mi. Ṣé mò ń búrò ọmọ mi kiri ládùúgbò báyìí? Lọ́wọ́ náà kan láwọn wá, kì í débí, kì í ṣe nǹkan kan. Ìjọ kan ṣoṣo tó dẹ̀ náà jí ilé pé òun fẹ́ lọ wo girama. Gbà tó dé, inú kan tiẹ̀ ń ṣe mí. Tọ́lẹ́tì mo wà ni mò ń gbóhùn ẹ̀. Inú mi tiẹ̀ dùn ọkọ mi, ṣé ọmọ ẹni òkú ní burú títí ká gbé fẹ́ kún pàjẹ́. Bó tiẹ̀ sì yọjú wálé yẹn náà. Bàbá mi mò ń bọ̀ o, ọkọ mi dúró o, mo wà ní tọ́ílẹ̀tì o, lónìí o. Gbà máa jáde, mi ò rọ̀kan láwọn. Ọ̀kan láwọn dà, pọ́ọ̀sì owó mi tí mo fi lẹ̀ ń bí, ibi mo ti bà. Nígbà máa tu o, ó ti yọ owó lọ. Mo sáré kàbàkàbà, ọ̀kan láwọn èrè tó ń já jíkẹ́ ní òfojú mi kan láti gbà náà báyìí sí. Kò já pẹ́tẹ́ bí.
Màámi, àdúrà náà la máa máa gbà fún.
Gbà
Kọ́lọ́run kó sínú ayé ẹ̀ kó change.
ń gbà ọkọ mi.
Ṣé rí èyí tó ṣe fún yín yẹn kò jẹ́ tuntun fáwa. Àdúrà náà la ṣáà máa máa gbà. Ẹ ṣáà máa ronú pẹ̀ mọ́. Tẹ bá ṣáà ti ń rí àwa, ẹ ti rọ́kàn láwọn.
Ń gbà ọkọ mi.
So ẹ gbàgbé ń pa ẹ̀.
Ó dà, ó dà ìyá mi, ó dà,
Ṣẹ gbọ́ màámi?
Ẹ jẹ́ n tètè máa lọ, ẹ má ronú o.
Ó dà ọkọ mi, ó ṣe máa jẹ.
Ẹ má ronú. Yes.
Ọlọ́run aṣọ ẹ délé o. Bó bá délé kó pè mí o, ṣùgbọ́n.
Sister mi,
Kí ló ṣe ẹ́?
sister mi, ẹ wá wo nǹkan tí mo rí. You don't understand. Ẹ wo, mo dédé rí debit alert lórí fóònù.
Ní sùúrù, tó o bá gbowó wọn lè debit ẹ̀ gbogbo owó náà.
Mi gbowó kọ̀ọ̀kan tí bá gbowó ṣé mo máa sọ pé wọ́n debit mi? Ẹ wo, ẹ wo, ẹ wo, eléyìí 500,000, eléyìí 200,000, everything lọ about 1 million. Mi ṣe any transaction lórí fóònù mi lẹ́ni.
Ní sùúrù, ó dẹ̀ pa account officer ẹ kó béèrè lọ́wọ́ ẹ̀.
Bí mo ṣe pè tán nísinsìnyí náà mo wá báyìí, mo pé ó sọ pé gbogbo transaction tí pé ó take place lórí account mi, mi jẹ́ make any withdrawal, mi ra nǹkan kan online.
Mo mọ̀ pé ó lè máa parọ́ bó ṣe ṣe yìí.
Ẹ wo, ẹ wo.
Èmi náà ti rí, but ní sùúrù, ATM card ẹ̀ ń kọ́.
ATM card mi wà ní drawer níbi tí mo fi sínú room mi, yàrá ibi tí mo fi.
Ṣé kò lè ti pọ̀?
And this is your ATM card.
Hey!
How did my báwo ni ATM card mi ṣe dọ́wọ́ ẹ̀? Ọkọ tell me it is not you.
Fún mi.
Ìwọ kọ́, right?
Ní sùúrù, jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé sọ pé ìwọ kọ́ ló gbowó lórí account mi?
Just no come.
No, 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 not.
Ó dáa o.
Olóhùn kan, olóhùn kan, kí la máa ṣe?
Ní sùúrù, ní sùúrù, uncle, ọ̀kan làwọn ọmọ àlè. Jọ torí Ọlọ́run, kí ni kíní ìwà dọ́wọ́ ẹ̀? Because tó bá di ọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n máa bí ẹ pé ATM card kì í ṣe tiẹ̀, kí ló wá dọ́wọ́ ẹ̀?
Olóhùn kan tó bá jẹ́ pé wọ́n máa sọ pé òun ni, ẹ mọ̀ pé kò kí ń dínà nǹkan tó bá ṣe.
Ọmọ kan kí ló pè mí tán lẹ́ẹ̀kan?
Mo ní ìwọ ọ̀kan làwọn kan ta nínú ilé wa, mo ní ọmọ àlè. Kí ni ATM àbúrò mi wá lọ́wọ́ ẹ̀?
Mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pọ̀ mọ́ àlè ni. You know why?
Yeah.
Dad tí ó wà ní prison.
Ìwọ ló mọ̀ bàbá tiẹ̀ náà ló ń bú.
But my dad is in Venezuela.
Olè tí olùbọ́ kí ni kíní ìwà dọ́wọ́ ẹ̀ là ń bí ẹ́.
Olóhùn kan tó bá jẹ́ pé wọ́n máa sọ pé òun ni, wọ́n máa lóhùn ni.
Let explain. Actually, àtàná ni mo ti mú ATM card. Èmi ò fi ATM ẹ gbowó.
Olóhùn kan kí la.
Listen, mo lọ fi ṣe àwọn èèyàn lóore. Àwọn tó máa vote fún mi tí mo bá fẹ́ the president of this country. Yes. Kí ni nǹkan tí mo ṣe? Mo ní káwọn èèyàn kàn shop fún 1 hour. Wọ́n dẹ̀ shop 200K, mo dẹ̀ tún transfer 300K. Nínú gbogbo ẹ̀, chewing gum méjì péré ni mo mú.
Ṣeré pàmò àlè, ọmọ àlè tó ń pè é ni ẹ́, olùsí ọmọ ni ẹ́, ó ń ṣí ọmọ gidi, olórí burúkú ọmọ ni ẹ́.
Èdùmàrè fún mi lọ́mọ o, fún mi lọ́mọ o, bàbá jọ̀dún fún mi lọ́mọ
Ẹ́ olùsí àwọ̀ ẹ̀ lárí sunkún ọwọ́ rẹ̀ láwọ̀ lẹ́nu ìwọ
Tó bá tún
o,
olùsí.
yọ ọwọ́ ẹ̀.
fún mi lọ́mọ o, ọmọ tí ó wo
Ẹ kí ló fẹ́ ṣe? Ó fẹ́ nà mí. Ìwọ mú.
Change, change, change tó kù dà.
dédé mi, ọmọ alálùbáríkà ọmọ ni mo ń wá.
Owó tó kù.
Èdùmàrè fún mi lọ́mọ o, àkúkú bí ṣọṣẹ́ rádaràda.
Ẹ ọ sà, a ti rí àwọn ẹni tí wọ́n fẹ́ ra ilé yẹn. In fact, pay and parking gangan ni wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n problem tó wà níbẹ̀ ni wípé àwọn ìwé ilé tẹ́ kó fún wa kò sí original copy ńbẹ̀, photocopy ni. A máa ń ní díẹ̀ nísinsìnyí.
Mo mọ̀ tẹ́lẹ̀, mo mọ̀ pé kò sọ original bẹ́ẹ̀. Màá ṣáà rí owó àbẹ̀yẹ tó fẹ́ ra ilé kó tó di pé mo gbọ́ original ilé bàbá mi lẹ̀, kò yé, mo mọ̀.
Wọ́n fẹ́ sanwó báyìí.
Bóyá kan sọ gbẹ látàárọ̀ ẹ̀ dárúkọ owó èlò gangan ló fẹ́ rà.
And actually 50 million ni wọ́n fẹ́ rà. 10% ẹni tọ̀dọ̀ wa ń bẹ̀ bá ṣe máa ń ṣe nìyẹn.
10 what?
10%.
10% 50 million ajé lò.
That is 5 million naira.
Ṣé ẹ ràn mí ni?
No, bá ṣe máa ń gbà nìyẹn, normal rate a máa ń gbà nìyẹn.
Ṣé ẹ mọ̀ ọmọ ni? Ṣé bàbá yín ló kọ́lé ni? Àwọn ẹmọṣẹ́ tí bàbá mi ṣe kó tó di pé bàbá mi kọ́lé. Ṣé ẹ mọ̀ ìyá tó lọ jẹ ní Venezuela kó tó di pé kọ́lé ni? Ẹ wá fẹ́ gba 5 million láì ṣiṣẹ́ láì ṣàbọ̀. Ah, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ ká ṣe ní 5%. 5% á dẹ̀ 2.5, àbí kò tó ni?
Ẹ má bínú, 10% la máa ń gbà. Bá ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo agent 10% la máa ń gbà. Kò yẹ wíwá pé mo fi kún àbí 10% la máa ń gbà.
Ẹ lè wálé jù yẹn lọ.
Normal.
Ó pọ̀, 5 million pọ̀ láì ṣiṣẹ́ láì ṣe ọkọ̀. Kẹ́kọ̀ọ́ báyọ̀ wọ́n yàn tó kọ́ fẹ́ ra ilé lásán. Ó pọ̀ o. Kò sí wèrè ibi tí èèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ. Báwo lè máa jẹ́ ǹsìn?
Ẹ a máa ní di àwọn original copy yẹn nísinsìnyí.
Kò sí wèrè. Ẹ máa lọ ǹsìn, máa lọ kówé wá. Ẹ káwọn yẹn náà máa kówó bọ̀.
Okay.
Ó dá bẹ́ẹ̀. Ẹ mú bọ̀, mú bọ̀, máa tó dé, máa tó dé.
Kò sí problem.
Imagine the effrontery. Ọ̀kanlá, ó mà láyà o.
Èṣù wo gangan ló ń gbé inú ẹ̀ tó fi wá bá mi pé ìwọ fẹ́ gba ìwé ilé? Ọkọ̀lá, ìwọ fẹ́ gba ìwé ilé. Ah, ó dẹ̀ fi sọ́wọ́ ẹ̀ kó gbèsè tiẹ̀ kó wo bó ṣe ń dún.
I know my right. Èmi làrólé lè. Àrà tó bá dé wù mí ni mo lè fi lè dá.
Ìwọ àrólé?
Yes.
Ta ló fi ẹ́ ṣàrólé? Kí ló sọ ẹ́ gangan di àrólé? Ṣé pẹ̀lú gbogbo ìwà jàgídíjàgan tó ń wù? Kò jẹ́ kí n sọ fún ẹ, o ò lè fi ojú ẹ méjèèjì rí ìwé ilé débi pé ó máa di ọwọ́ ẹ.
You are stupid. You are stupid. Tó bá lo stupid, màá wá sọ fún ẹ pé inú ẹ̀jẹ̀ mi gangan ni stupidity gbé.
Ọkọlọ́wọ́ èmi stupid?
Yes, you are stupid.
Do you realize I'm your sister?
And so, and so, and so, and so.
Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Did you hear him?
Mo jẹ́ ìsọ̀kan fún ẹ, ẹni tó bá ti rí oyún nínú ààfin, ó ti mọ̀ nǹkan tó fẹ́ fi bí. Kò sẹ́ni tó mọ̀ pé ọmọ lásán lásán kejì ajá ni ẹ́.
No, eléyìí ò kì í ṣe ọmọ. Eléyìí ò kì í ṣe ọmọ rárá. Ẹnu ọkọ tó ń gbé inú èèyàn lélẹ̀. Ọmọ lásán lásán ìkejì ajá lélẹ̀. Ẹni tó yẹ ká tà ká fi ràtùpà tó lóhun àjítọ́nà wò. Ìwọ kí ni rádaràda yìí?
Ọmọ àdánù lásán.
Mo regret ẹ̀jẹ̀ tó so wá pọ̀. Wo nǹkan tó bá máa ṣe ló máa ṣe. Ìwé ilé ò lè di ọwọ́ ẹ̀.
Well done. Well done. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti ṣe meeting lórí mi àbí? Ẹ ṣe meeting lórí mi. Ṣé wàá rí ìwé ilé tẹ̀ ń protect yẹn? Màá sọ lé ìdérú. Eru ni gbogbo yín máa protect. Yes.
Eru.
Èdùmàrè fún mi lọ́mọ o, fún mi lọ́mọ o, bàbá tuntun fún mi lọ́mọ o, fún mi lọ́mọ o, ọmọ rere, ọmọ alálùbáríkà, òun Èdùmàrè fún mi lọ́mọ o, àkúkú bí ṣọṣẹ́ rádaràda.
Ah! What is wrong with you? This guy has finally gone mad. You're mad. And what? Kí ló ń jẹun lórí ẹ̀? Kí ló ń ṣiṣẹ́? Irú ẹ̀ṣù wọn kọ́kọ́ ló ń gbé inú ẹ̀? Are you stupid? I'm what? I'm what?
Bó mẹ́yàlé mi o, kàlíyé máa ṣẹlẹ̀ káké náà ṣe náà.
Grandma, ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn? Nǹkan tẹ́ máa sọ nìyẹn.
Kí ló fẹ́?
Ẹ support wọn àbí?
Kí ló? Máa support wọn. Ọ̀nà tí mi fi ní support wọn. Ìwọ gangan fúnra rẹ ò lórí tó rò, ò ní tìjú rárá. Ẹ ṣé gbogbo wà tó wù yìí, ṣé wà tó dáa ni? Òwú wà bí ọmọ ọmọ tí wọn ò bí léèrè rárá. Bẹ́ẹ̀ yìí léèrè láti bí ẹ. Ẹ kí ló dé? Ó fẹ́ pa mí ni. Tí ì bá ṣe pé o yọ ọmọ burúkú, ọmọ játijàti, ṣé ohun tó wù ní wà dáa ni? Ẹ ìwọ sọ wípé ìwọ fẹ́ ta ilé, o fẹ́ ta ilé, odindi ilé tí bàbá yìí kọ́lẹ̀ tó kọ́lẹ̀ fún yín pé kẹ́ lè fi ṣoríire, ìwọ fẹ́ gbé ta. Kí ló ṣe é tó yọ ọmọkọ́mọ kalẹ̀ báyìí? Kí ló dé? O ò ní tìjú o, o ò ní tìjú bó ti lè wò ó mọ. Ah, ojú gbà mí tì fún ẹ.
Mama, you know what? You are being partial.
Ọ̀rọ̀ pàṣẹ akọ́lọ̀rọ̀ tó wà lẹ́yìn, òótọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tí mò ń sọ. Ìwà tó ń wù ni mò ń sọ̀rọ̀ lé lórí. Ṣé èmi ò gan ọmọ mọ ohun tó ṣe fún mi nínú ilé yìí? Àìmọye èèyàn ló ti jẹ ní gbèsè tó ń wọnú ilé yìí wá gbà lọ́wọ́ mi. Mo mọye owó tí mo ti san lórí ipò jẹ gbèsè. Mo mọye owó mi tó ti kó nínú ilé yìí. Mo mọye owó ilé tó ti gbà tó lọ nánàkúnà tó fi mùmúkùmù. Wá ní mò ń pàṣà.
You talk too much. You can't live in Venezuela. People in Venezuela don't talk like this. They don't talk too much.
Ẹ bá ṣe pèsèlà, kí ló kàn mí pẹ̀lú pèsèpẹ́là? Ìwọ ló mọ wàhálà tó kó rẹ̀ sí. Ìwọ níranù ẹ kí ló
So nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ẹ support wọn àbí? Mo ti mọ nǹkan tí màá ṣe. Màá bọ́ síta ń sìn, máa lọ mú gègé mu. Ṣé tí bá mú gègé mu, àwọn idiot tí wọ́n mọ̀ pé ó yẹ káwọn lọ sílé ọkọ wọn yẹn, èní lọ máa marry tó máa lọ sílé ọkọ wọn. Ẹ má worry, ẹ fi mi àti wọn lẹ̀. Ṣe rí ìwé ilé tí wọ́n fẹ́ kó lẹ̀ yẹn? Tí bá mú gègé mu, tí bá bọ́ síwájú wọn, wọn ò bí wọn dá. Orí eré ló máa kówé ilé fún mi. Ẹ má worry.
wàá lọ mú gẹ́gẹ́ ẹ. Ọkọ làwọn, ọkọ làwọn. Àbírú kí lélẹ̀, àbírú ọmọ wo leléyìí báyìí? Ọmọ wo leléyìí báyìí torí Ọlọ́run.
Àkúkú bí ṣọṣẹ́ rádaràda. Bó mẹ́yàlé mi o, kàlíyé máa ṣẹlẹ̀ káké náà ṣe náà. Àkúkú bí ṣọṣẹ́ rádaràda máa lọ máyàlé mi. Fún mi lọ́mọ o, ọmọ rere, ọmọ alálùbáríkà, bó wà lè tọ́ mi wá o. Ọmọ gbà jẹ́ ń sinmi, ọmọ tí ń dojú ti ní, ọmọ lásán bí igi, bó má wọlé tọ́ mi wá o. Má lọ, má lọ, ọmọ o, ọmọ, ọmọ ni, ọmọ ni dẹ́kẹ̀rẹ́ má ọmọ o, ọmọ, ọmọ rere ni mo ń tọrọ.
Àbí ọmọ ìyá mi. Iná lójú iná lẹ́nu. Owó tó ṣe balọ̀ sí i. Gẹ́gẹ́ mú yẹ́yẹ́ àfi kú ṣeré. Àwọn alákọ̀ọ́rí bí tiẹ̀ wọ́n tàkìtì ṣeré. Wọ́n lé ilé ká, wọ́n lé ilé ká. Àtàbàṣà òwò ọjọ́ kejì ọjà. Àràbà níbi àríbìrà bàtà. Alábàlẹ̀.
Wá eléyìí eléyìí wá wẹrẹ pàtó. Lọ́jọ́ kan lẹ́yìn
Ṣé wàá fẹ́ lu sí?
Ó ṣe ọ̀rẹ́ mi, ọ̀kẹ́rẹ́ wẹ̀.
Ìyá ṣe ààrẹ lóko bọ̀bọ̀.
Ẹ bá dì sókè o.
Báyìí lọ, dáadáa máa lọ.
Síra.
Ó lè dáàbò, òkè lọ́wọ́ ẹ̀. Àìrọ́ òkè ló máa rí sí. Ó ní màgàrà. Ṣé ká bẹ́ẹ̀ náà bù ẹ̀?
Owó tó bá fẹ́ pé àlè fi ẹ̀ báyìí.
Hello, hello, hello.
A gbọ́dọ̀. Wọ́n máa ti jí fóònù lọ. Fóònù wọn látàárọ̀. Ẹ ló ṣí fóònù. Fóònù ẹ fi fóònù kọ̀.
Fóònù ló fi pé yín ọmọ àṣì.
Ọ̀gá láwọn ọjà ti jayé. Ọbẹ̀ pàtó ilé. Jáde jọ. Ayé mọ́lẹ̀. Ọ̀gá láwọn ó fi ọ́sà tẹ̀gùn. Ọ̀gá láwọn fi ọ́sà tẹ̀gùn. Lóko bẹ́ẹ̀. Kò jáde kàtẹ́. Ọ̀nà bá yọ kàkà lé tó tẹ̀lé.
Èdùmàrè fún mi lọ́mọ o, fún mi lọ́mọ o, bàbá gọ́dù fún mi lọ́mọ o, fún mi lọ́mọ o, ọmọ tí ó wọlé dèmí, ọmọ alálùbáríkà ọmọ ni mo ń wá. Èdùmàrè fún mi lọ́mọ o, àkúkú bí ṣọṣẹ́ rádaràda. Ó mẹ́yàlẹ́ mi o, kàríyé máa tẹ́lẹ̀ káké náà ṣe náà. Kúkú bí jẹjẹ rádaràda máa lọ máa yá.
Ṣeré.
Alákọ̀ọ́rí bíi tiẹ̀ wọ́n tàkìtì ṣeré.
Alákọ̀ọ́rí bíi tiẹ̀ wọ́n tàkìtì ṣeré. Ọlẹ́rí ilé ga, ilé ga, àṣọ bá sá òbí ọjọ́ kejì ọjà.
Wọ́n lé ilé ká aṣọ ọjọ́ kejì ọjà.
Àràbà ríbi tí àríbi ra ẹ̀rọ ṣọ́nà wà bíbá.
Àràbà ríbitì àbíra bàtà. Ó wà ń bẹ̀ gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀
Ọ̀nà báyìí ni. Kúrò lórí ẹsẹ̀ lẹ́sẹ̀.
Ẹ má jẹ́ ṣubú o, ẹ má jẹ́ ṣubú
gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀. Má
Díẹ̀ díẹ̀.
o.
jẹ́ kọ́kọ́ náà kándù sí ẹ lẹ́sẹ̀.
Ó ti kàn, ó ti kàn.
Má jẹ́ kọ́kọ́ sí ẹ lẹ́sẹ̀.
Ọ̀kan láwọn mọ̀jàbọ̀ mọ̀jàbọ̀ ilẹ̀ yìí o.
Ìní jábọ́, ìní jábọ́.
Gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀.
Ẹ mọ̀ pé téèyàn ò bá gorí a.
Má tẹ̀gò, má tẹ̀gò,
Gbèsè orí ìgò mọ́ pọmọlọmọ
Ṣé mi ò tíì tẹ́?
má tẹ̀gò,
láyé jẹ́. Lọ síwájú jàre ọmọ ìyá mi.
má tẹ̀gò.
Gbòòsè.
Mò ń rọra ṣé ni kí n má lọ já sódò.
Ó jẹ́ sódò tì.
Téèyàn bá já sódò wàhálà dé.
Inú ayé lọ ń lọ yìí.
Ìdí rèé.
Ìyálélé yìí.
Sísí mi. Dàbí pé ti ya wèrè.
Ṣé wàá òkè? Ṣé ìsí lélẹ̀?
Sísí mi.
Ọkọ mi,
Ṣé ti rí pé ti ya wèrè báyìí?
ẹ kúrọ̀lẹ́ o, kí mo lè ṣe fún yín o?
Sísí mi wá ń bíbà yìí.
Ẹ kúrọ̀lẹ́.
Sísí mi. Báàgì wúwo fún ẹ̀, ò ṣe jẹ́ kó bẹ gbé dání.
Mo ṣeun ọkọ mi, mo ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ìwọ bá sísí mi gbé dání. Sísí mi. Ìyanu máa ṣẹlẹ̀. Àbí ìyanu ò ní ṣẹlẹ̀ ni?
Ọ̀kan láwọn kan dábìrà rẹ̀, ọkàn dábìrà fún wa ni.
Sísí mi. Fọwọ́ báyìí fún ìyanu ńlá.
Mi ò sí, ẹ jẹ́ ń gbé báàgì mi kí n máa lọ.
Kò ní ìdí.
Ọmọ gba jẹ́ ń sinmi, ọmọ tí dojú tì ní, ọmọ lásán bí igi. Ọmọ wọlé tọ̀ mí wá o, má lọ, má lọ, ọmọ, ọmọ, ọmọ ní, ọmọ ní kéré má, ọmọ o, ọmọ, ọmọ rẹ̀ ni mo ń tọrọ.
Bíná bá kú, àfẹ́rúbọjú. Bọ̀gẹ̀dẹ̀ bá kú, àfọmọ́ra ẹ̀rọ pò. Lọ́jọ́ tábàárẹ̀ bí ogbó, Ọmọ ní wọlé dé ní.
Màmá, gbogbo nǹkan tẹ́wé pátápátá láti gbọ́. Ṣebí ibi tẹ́ bá dé náà ló wà yìí. Ṣan láàrin ajé ní mo ní pẹpọrọ. Wọ́n ní olè lèèyàn ẹni ibi tó ló ń gbé nǹkan sí òdà.
Mo rọ́rọ̀ sọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, a ní lọ́mọ burúkú fẹ́ kùn pa jẹ́.
Màámi, àwa ò ní kẹ́ ẹ lè fẹ́kùn pàjẹ́. Nǹkan tá à ń sọ pé kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa dẹnu bò ó, ká jẹ́ kó mọ̀ pé ìwà burúkú pátápátá lòun wù. Ó ní láti realize now, a lè máa dáwọ́ borọ́ lójú fún.
Màámi, òun lẹ́mí kanlẹ̀. Màámi, màámi, ẹ̀mélòó ni mo pè yín? Ẹ̀mẹ́ta. Tí bá mọ̀ pé ọ̀rọ̀ kan làwọn lè pè wá fún, èmi ò ní ṣọ̀pọ̀ wá kí ni wọ́n á dára mi láàmú fún. Fìgbà kan náà gbogbo wa mọ̀ pé ọkàn làwọn kì í gbọ́ kì í gbà ọmọ ni. Ọmọ kátàkátà ká fowó ẹ̀ra nǹkan tá ò lè dárúkọ ni. Because nǹkan tó ṣe ń sìn tẹ pè wá fún kì í ṣe pé nǹkan tá ò mọ̀ pé ó ń ṣe. Gbogbo wa la mọ̀ pé ọmọ burúkú ni, ọmọ téèyàn ò gbọdọ̀ fi yangàn pé àbúrò mi ni. So kí la wá pọ́n jẹ̀bi lákìsà bí kì í ṣe pé ká lọ jùúnù sínú igbó lọ àbórí àtọ̀. Màámi, máa ń ṣeré ọmọ ọ̀kan láwọn tá à ń sọ̀rọ̀ yìí, kájú àbẹ̀bẹ̀ ẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀, kí làwọn àdára wa láàmú sí. Ẹ̀bẹ̀ kan lèmi máa ń bọ lọ́rọ̀ bọ lọ́jọ́ èmi o, kó rí ẹ̀wọ̀n yìí. Ẹ ṣé mo kúrò ni? Kó lọ ṣẹ̀wọ̀n náà bí ó tiẹ̀ ju oṣù 6 bí ọdún kan ọdún kààbọ̀ inú mi àti dùn jù. Bíyá tó bá lọ tó bá dé, ó máa kọ́gbọ́n. Kẹ́ wá máa wo màmí o, àwọn náà bá yé ẹ̀jẹ̀. Ṣọ́rọ́ kan láwọn ọ̀kan láwọn tẹ́ ń pè yẹn, òun ló ba ìgbésí ayé ẹ̀jẹ̀.
Ìyẹn ìwọ náà níwọ̀n tó tún jágbà tí mo wò wípé mo máa rí ọ̀rọ̀ yìí gbé kabi tó dáa. Ṣé o tó wá sọ lẹ́nu yìí ṣó wá bójú mu báyìí?
Ẹ̀rí! Ẹ̀rí! Ẹ̀rí!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìwé wo kan tí mo ń wò? Gómìnà ní àwọn fẹ́ fáwọn ẹlẹ́wọ̀n ní amnesty. Owó kò daddy dé wà ń bẹ̀.
Orúkọ daddy wà ń bẹ̀.
Orúkọ daddy wà ń bẹ̀, mi ṣeré tó tọ́.
Dádì wa sọpọlọ.
Ọlọ́run àkọ́ tí mo rí.
Wọ́n ti sọ yẹn kọjá mi. Wọ́n dárúkọ
Àwọn ìgbà tí mo pe àtìdá lórúkọ daddy wà ń bẹ̀, mo ṣàpè látàárọ̀.
Ẹ jẹ́ kí n Google ẹ̀, ó yẹ kó wà ní news.
Ẹ Google ló yá, Google ẹ̀. Gbogbo ìwà rí ń bẹ̀.
Ó máa wà ní news.
Ó wà ń bẹ̀, ó yà wò wò wò. Serious ah.
You can say that again. Eh? Ah, it calls for celebration, though. In a big way. Hey. Ah, a ti ń palẹ̀mọ́ o, à ń pa ọmọ seriously. Yeah. Oh, ìwọ ń kọ́? Oh, tí ẹ gbọ́dọ̀, okay. It's okay. No, èmi má kàn. A máa ṣe definitely. Ṣebí kan tí mò ń sọ náà nìyẹn pé it's gonna be a big celebration, but then a fẹ́ pe ará àta sí i. No. Uh-oh. Ṣé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wá jẹ́ nǹkan tó ń. The same thing lèmi àti ẹjọ́ ń sọ. Yeah. A máa ṣe in a big, ó kàn yín pé it's gonna be a closed family.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀kan láwọn, mo dá ọ̀kan láwọn, ọ̀kan láwọn, dìde dìde dìde. Ọ̀kan láwọn, ọ̀kan láwọn, ọ̀kan láwọn, ọ̀kan láwọn, yé, dìde. Ọ̀kan láwọn, ọ̀kan láwọn. Mama, ẹ yé mi, kí ló dé tó ṣe báyìí? Kí ló dé tó ṣe báyìí?
Come on now. You allow her to escape. I will teach you Venezuela style. I will teach you Venezuela style. You allow her to escape.
Gbogbo yín dà, màá pa gbogbo yín dànù lẹ́nìí. I will show you how we do it in Venezuela. You wanna know Venezuela style? Màá fi Venezuela style wọ̀nyí lẹ́nìí. Come back here.
I will show you how we do it in Venezuela.
My son. My son. My son. Ọ̀kan láwọn. Ọ̀kan láwọn. Ó tiẹ̀ dìmú ẹ̀ fit kó bá wò mí lọ́gbà ẹ̀wọ̀n. Ládùúgbò ọdún tí mo lò bẹ́ẹ̀ yẹn. Ìwọ ọmọ tá a bẹ̀rẹ̀ lóhùn.
I'm pregnant.
You what? You what?
I said I'm pregnant.
Ah! Kí ló fẹ́ bínú pẹ̀lú oyún tó ní? Ṣé ó fẹ́ bí ju àwọn àjẹbí tiẹ̀ tó ń bí yẹn lọ ni? Ah, kí n dọwọ́ bonu pé mo fẹ́ sọ̀rọ̀.
Jẹ́kọ́lá.
Mo ní ṣó fẹ́ bí ju àwọn àjẹ́ tó ti bí tẹ́lẹ̀ lọ. Ọkùnrin ni ọ̀dẹ̀ ni ẹ́. Tó o bá nífẹ̀ẹ́ ara ẹ wá bí wàá ṣe ṣe oyún yẹn o. Bóyá kó wà bọ́ tiẹ̀ or something. Kí ló dé?
I don't know you. My father is in Venezuela.
I am your father. Why have you turned the bastard? Ha! Ìwọ ọmọ tí mo bẹ Ọlọ́run bí. Ha!
Wọ́n láwọn irú ọmọ wo ni ẹ́? This is the criminal. Daddy.
Kí ló dé? Ọlọ́pàá wá, kí ló dé?
Tẹ bá rí nǹkan tí criminal yìí ṣe fún mi lénìí. Ó fẹ́ rape mi. Ó rape mi tó mọ̀ sí ẹ̀mí kú. Grandma gan mọ̀ pa ẹ̀. Ẹ jẹ́ kí n lọ pé grandma.
Ọ̀làwọn.
Grandma! Ojú ti ni ọmọ ni ẹ.
Ọ̀kan láwọn. Mo fẹ́ fi ipá bá ẹ̀gbọ́n ẹ lò pọ̀.
Because that is how we do it in Venezuela.
Ọ̀kan láwọn.
Grandma! Grandma!
What is happening? What?
Grandma ò sọ̀rọ̀ mọ́.
Come on. You're under arrest. Get up.
Díẹ̀kọ́lá, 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 listen to me. Why you being so wicked? Don't you have a heart? Eh? Don't you have a heart? Ìyá ẹ̀ tó ń pariwo pé mi ò bí ọkùnrin, mélòó ló bí? Mélòó ló bí? Kò jẹ́ kí n gbádùn ọkọ mi. Have you lost your conscience? Ọmọ ẹni complication lálẹ́ àná, mo pè ẹ́ inú mọ́tò tí yẹn là wà ló gbé jáde. I was calling you, you refused to pick my call. Kí ni mo ṣe? Kí lè ṣe mi? Ṣé mi lọ́lọ́run tí mo ń ṣọmọ ni? Ṣé mi lọ́lọ́run? Ṣé mi lọ́lọ́run?
You mention my mother.
Wicked.
You mention my mother. You mention my mother. How dare you mention my mother? You're an idiot. You're an idiot. How dare you mention my mother? You mention my mother again next time I'll kill you. Idiot.
Má lọ,
Get up.
ọmọ o,
Get up. Get up. Get up.
ọmọ ní dẹ́kẹ̀rẹ́ máa ọmọ o, ọmọ.
Mr. Man, you're under arrest. Get up. Get up. Get up. Get up. Hey, it's okay. It's okay. It's okay. What?
Àwa márìdí ni o, bàtí wáyé pàmárì bẹ́ẹ̀ gangan là ń rí. Àyànmọ́ mi kò lè yí padà, ìyẹn ti dájú. Àyànmọ́ mi kò lè yí padà, mo ti mọ̀ o. Àwa márìdí ni yéésèlè. Àwa márìdí ni o.
Ìwọ wọn àti Àlàkẹ́ ò yàtọ̀ síra wọn.
Àwa márìdí ni.
Ó ti wòlúwa ní ṣe ń ṣọlá. Òun lọ́ba tí fóun tí ò sí dohun tí ń bẹ́ làmú.
Medically, á dáa kẹ́ put a stop sí bí àwọn yín ṣe ń lóyún tó ń bímọ incessantly yẹn. Ṣe mọ̀ pé cesarean section ló máa ṣe.
Bàbá for the girls, sir.
You have your wife and your bouncing baby girl.
Àwa márìdí ni, àwa márìdí ni o. Àwa márìdí ni
Èwo ló bí o? Obìnrin.
lókè.
Mọ́mí gbogbo lọmọ.
Àwa márìdí ni o.
Ẹ̀mí ò bá bí wọ́n lọ́kùnrin, gbogbo property tí bàbá yín fi sílẹ̀, ta ni ò bá jogún ẹ̀?
Bá ti wáyé pamari bẹ́ẹ̀ gangan là ń rí.
Tó bá rí pé ọkùnrin ò sí lára ìyàwó ẹ̀, á better kó lọ fẹ́ ìyàwó mi kó bọ́kùnrin fún ẹ.
Àyànmọ́ mi kò lè yí padà, ìyẹn ti dájú. Àyànmọ́ mi kò lè yí padà, mo ti mọ̀ o.
Are you sure? Stop pushing. I said, kò sí nǹkan kan. I need to take a nap.
Àmárìdí ni.
You what? You what?
I said I'm pregnant.
Ah! Kí ló fẹ́ bínú pẹ̀lú oyún tó ní? Ṣé o fẹ́ bí ju àwọn àjẹ́ bíi tiẹ̀ tó ń bí yẹn lọ? Ah, kí n dọ́wọ́ bonu pé mo fẹ́ sọ̀rọ̀.
Jẹ́kọ́lá.
Mo ní ṣé o fẹ́ bí ju àwọn àjẹ́ tó ti bí tẹ́lẹ̀ lọ? Ọkùnrin ni ẹ, ọ̀dẹ̀ ni ẹ. Tó o bá nífẹ̀ẹ́ ara ẹ, wá bí wàá ṣe ṣe oyún yẹn o. Bóyá kó wà bọ́ tiẹ̀ or something.
Mommy, you're crying.
Bó ti wòlúwa ní ṣe ń ṣọlá.
No, Egun, I'm not crying.
I pay the bills.
Òun lọ́ba tí fóun tí ò sí dohun tí ń bẹ́ làmú.
Ìyá ẹ̀ tó pariwo pé mi ò bí ọkùnrin, mélòó ló bí? Mélòó ló bí? Kò jẹ́ kí n gbádùn ọkọ mi. Have you lost your conscience? Kí ni mo ṣe? Kí ló ṣe mi? Ṣé mi lọ́lọ́run tí mo ń ṣọmọ ni?
Ìrọ̀rùn ládàlẹ́ ayé, adélé ayé tán làṣàyé dógún.
Ṣé mi lọ́lọ́run? Ṣé mi lọ́lọ́run? Wicked.
Mention my mother.
Ẹ jẹ́ ká gba kádàrá pé àyànmọ́ ògbóògùn ilẹ̀ lẹ́jọ́.
You mention my mother. I'm telling you, mention my mother. You're an idiot. You're an idiot. How dare you mention my mother? You mention my mother again next time, I'll kill you.
Àwa márìdí ni, àwa márìdí ni ó.
Àtẹ́lẹwọ́ ńlá bálà àmẹ́ni ó kọ́ onílà tó kọ̀gbìn kan ló ka àwọn èyí ó ka àwọn kan ló kọ̀gbìn adíáfún kìnìún tí ń sọba ẹranko nùgbẹ́. Olúresí ware sí mi ní mọ́wọ́ ẹ̀rà ìjìdé ẹ̀rà ìjìdé ẹ̀rà ìjìdé àwọn wọn tẹ ìkókò fá àyìnlẹ̀ tẹ ìkókò fá ìkókò adíáfún ládì tí ń sun ní gbàjámẹ̀ ẹran ládì fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ sí òjò tí ládì bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ kedere báyìí lọ yẹ́ yà fún ní tí ń bẹ́ẹ̀ di ọ̀rọ̀ yìí mo fẹ́ rí ní kedere. Ẹ kú jókòó ìyá wa.
Gàrí bàbá, ẹ ṣeun.
Àwọn onílẹ̀ ti fi hàn mí. Bàbá òdèrúgùn dáyẹ̀pẹ̀ tán nígi yèrò sùn tí wọn ì jẹ́ kí fábùbù rọ́jà ti ṣàlàyé pọmọbìnrin bẹ́nu ọmọ yín. Ọwọ́ ẹ̀rọ ńlọ bá wá.
Ọmọbìnrin.
Bẹ́ẹ̀ ni
Àwọn dókítà sọ ọ̀nà ọmọ òun, wọn ní kò látàn. Àwọn ọmọ rí ọmọ tí ń bẹ ń bẹ, bọ́kùnrin ni o, bóbìnrin ni o, àwọn ọmọ.
àwa nìkan lolódùmarè yọ̀ǹda àti rọ́jọ́ ọ̀la èèyàn kankan fún.
Ṣé ẹ fẹ́ gbọ́ bàbá? Èmi ò ní èlò obìnrin o, wọn ò fọ́bìnrin o. Bóyún inú ọmọ mi ò ṣe dọkùnrin, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín, bẹ lọ́wọ́ fa. Ọkùnrin mo fẹ́ o, oyún inú rẹ̀ kò gbọ́dọ̀ bóbìnrin. Ọkùnrin mo fẹ́ làǹtìlàǹtì. Mo sì fẹ́ mi.
Oyún tí ń bẹ́nu ọmọ yín báyìí tá a rí tó ń sobìnrin kí n yí padà kó dọkùnrin.
Kò dọkùnrin.
Àṣetì ò sí f'Olódùmarè.
Èmi mọ̀.
Àṣetì ò sí fún. Tó bá ṣe pé yín ò ní ìyá wa, kékeré nìyí o.
Mo ti jẹ́rìí tẹ́lẹ̀.
Ìyá wa, ńgbà ń bá ṣaṣẹ́ títí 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 tí máa parí iṣẹ́, ẹ̀yìn awo. Awo yin Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ó yin Olódùmarè lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Mo ti parí iṣẹ́ rẹ̀, yóò dọkùnrin. Àmọ́ kan wá kọ́ lẹ́sẹ̀.
Bàbá, ẹ má tún jó já mọ́, wọn ò fáwọn inú ọ̀rọ̀ ohun tí ń bẹ lẹ́yìn. Ẹ tó ṣe é ṣe ó ti dọkùnrin.
Èmi ò pé kò ṣeé ṣe o. Ọmọ tá a bá yí padà kúnkún obìnrin sọ́kùnrin, ẹ máa le díẹ̀.
Bàbá ẹ sì mọ pálẹ̀rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé bọ́mọkùnrin bá ṣé bọ́ bá rọ̀ sọ́kùnrin nù? Àbí kọ́ lé kọ́mọkùnrin kọ́ lé bí àpárá? Sẹ́yìn ò mọ̀ pé bọ́mọkùnrin bá lé kì í fìyà jòbí rẹ̀, ọmọ sáfù òbí rẹ̀ láti fìyà jẹ ni pé ẹ bọ́mọ bá pè yín ẹjọ́ lé
Pé dàda ò lè já ọ lábúrò tó gbójú kọ́.
líle yẹn gan mọ̀ fẹ́.
Líle tẹ́mi ń ṣàlàyé rẹ̀ ṣọ́ọ̀ṣì yé yín sá.
Àti yẹ ẹ fàlàyé lẹ̀ ọtí yé mi ṣebí nílé ẹjọ́ lé fi àlàyé líle lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin ẹ wá yá mi léyìn òkú, ọmọ yín ò lè ẹ tún padà wá dúpẹ́. Ṣebí kọ́ lé ni yóò lè ju bẹ́ẹ̀ sí fẹ́ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, kí ni ó nà mú?
Ọlọ́yin ní nǹkan kan tó bá ti dọ́jọ́ méje ní ẹ padà wá gbèsè.
Màámi, nǹkan tẹ́ ṣe inú ọ̀pọ̀. Ẹ bá ti máa ṣe. Ẹ kí ni àrídájú wípé ọkùnrin tó kan láwọn fẹ́ wáyé náà nìkan ló wá wáyé? Ẹ màámi, ọ̀kan láwọn, ọ̀kan láwọn, ọ̀kan láwọn. Òun ló ń dojú tì wá ládùúgbò, kò jẹ́ ká rí mú mi. Ẹ ó ta lé bàbá, ó tẹ̀ láti rẹ́pù ẹ̀gbọ́n ẹ̀. Pápánbárì ó pa girama. Ẹ màámi, ṣé lè yóò wá pọ̀ jù? Ẹ.
Ọkọ mi, kì í ṣẹ́jú èmi náà, wájú àbíamọ ni mo ṣe. Nígbà tí màmá yìí ń bóbìnrin tó ń bóbìnrin, tíyà ọkọ ẹ̀ dẹ̀ gbógun ní ẹ̀yà bàbá yín wípé lá obìnrin tó bá bọ́kùnrin fọmọ òun, òun nìyàwó ilé inú ilé òun. Ìyá yín dẹ̀ rí ojú kan ẹ̀pà ojú kan èrè ní lọ́wọ́ mi, kí tèmi má dẹ̀ gbé. Ńlọ́fẹ̀mí náà mọ ọkàn kejì tí mo tún lọ fi ń túṣẹ́ Ọlọ́run wò, nítorí mo túṣẹ́ Ọlọ́run wò ní ẹrù t'Olúwa ti dì tí mo ń béèrè, tí mo lọ ń yọjú wò pé kí ni dì síbẹ̀. Ó wá padà ṣáájú mi lójú. Ẹ̀rọ ayé mi lóde bí ọkùnrin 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 náà rèé, ọ̀kan làwọn òun ló ń dojú tì mí kiri ní mi ò lè rìn nígboro. Ṣé bóbìnrin lẹ́yìn yìí? Ẹ fìgbà kan dà mí láàmú rí, ẹ dẹ̀ fìgbà kan gbomi lójú mi rí. Kò sí ọjọ́ tí mo lè wọnú ìkọ̀rọ̀ yàrá mi tọkàn mi lè máa lọ sọ́dọ̀ ọ̀kan láwọn tí kì í ṣarẹ́kúnwẹ̀ bí òjò ni màá ṣe ń jọ̀nà ṣúlẹ̀ mi ò jẹ́ èèyàn. Ó wá dàbámọ̀ mi lọ́wọ́. Èwo ni kì í ṣọmọ obìnrin ọmọ ọkùnrin ọmọ, kí lọkùnrin ṣe tóbìnrin ò ṣe? Ìbí táyọ̀ bẹ́ẹ̀ bá bọ́kùnrin, ìjọ tẹ́ bọ́kùnrin ayọ̀ títí títí bá bímọ, ìjọ àbábóbìnrin a máa yọ̀ títí náà ni. Ìbí táyọ̀ eléyìí á wá kọ́ gbogbo abiyamọ lọ́gbọ́n, wọ́n á fi tèmi ìṣàríkọ́gbọ́n wípé ká ní ìtẹ́lọ́rùn sí gbogbo ohun t'Olúwa bá ṣe fún wa, ká jẹ́ kó tẹ́ wa lọ́rùn, ká má wá ohun tí ò sọnù kiri. Ṣẹ̀rí pé mi ni mo lọ tọ́ ṣoṣo tá a fi wá ń rí ìjà ṣoṣo báyìí. Má bínú sí mi ọkọ mi.
Ìbí Táyọ̀ olówó rọ́mọ́ra lọ́jà o. Ìbí Táyọ̀ ọmọ ọlọ́mọ ń jẹ́ o. Ọmọ ni ọmọ ni ọmọ láṣọ yẹn. Ọmọ ni ọmọ ni ọmọ ni ọmọ ni dẹ́. Ọmọ láṣẹ
Maka zana mangeli wije kọ́mọ.